Wa kí ló ń ṣe àrẹ ń bá ẹ sọ láti jẹ ọ̀rẹ́ ń ṣe ara ẹ̀.
What is the problem? Eh? Kí ni mo ṣe fún yín?
Kí ló ń ṣe ẹ?
Wọ́n bá ẹ sọ̀rọ̀, kí ló ń ṣe ẹ?
Easy happen.
Ẹ̀yin guys, kí ló ṣẹlẹ̀? Mo ti máa ń sọ fún yín pé mo wá ṣáde kọjá ẹ̀ ń tẹ̀lé dẹ́rùbà, kí ló ṣẹlẹ̀?
Àwọn sọ̀rọ̀ akọ wípé fine girl kan rìn làkọ̀ àdmáyà náà akọ ní kakọ̀ gbé sí mọ́lẹ̀ lọ ń ṣe báyìí.
Ẹ lè ṣe wá fẹ́ máa harass ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ẹ má bínú jà ẹ̀ bọ̀ ọláyín náà ló ń jẹ bọ̀ kò sọ̀rọ̀ ṣá.
Ẹ jọ̀ọ́, please go.
Sọ̀rọ̀ màmá ó jọ láyín náà.
Ẹ Ọlọ́run náà ni.
Káfí o ṣe gan. Thank you so much. Wọ́n máa ó lọ bó ṣe lé wọn yẹn.
Ẹ wọ́n ti lọ.
Àbí lẹ́nu ẹjọ́ tí bó ló lọ jẹ́ kí n tẹ̀lé mi, tẹ̀lé mi, wọ́n lè lọ cross.
Ẹ side Ṣe àwọn guys ẹ̀ wọ́n làwọn ti pọ̀ jù. They wọ́n dey embarrassing me. I don't understand. Stupid boys, jobless boys.
Ibo mo ti wá yan tèmi Ọlọ́run torí mi ní ìbèrè lọ́wọ́ àfàpẹ́ mi tó ti yan tiẹ̀.
Ra pépà àwìn lọ́wọ́ ẹ̀ lánàá. Rí ẹ ló gbalẹ̀. Wá ọ̀gá Adé, kí ló ń ṣẹlẹ̀? Àtẹ̀kan tó ti mú pépà from first page to the last page ló ti kà. Ṣé o ti rí ohun tó ń wá ni?
Mo pàdé máa yẹ kí n parọ́ fún ẹ, mi ò rí nǹkan tí mò ń wá. Vacancy ni mò ń wá. Nǹkan tí mo dẹ̀ rí ń bíbà yìí bíi cleaner, bíi attendant, bíi office assistant, I mean, ó crazy. And of course, bó ṣe ń wò mí, mo ní masters. So torí pé I don pass all that level. Yeah, mi ò lè ṣerú àwọn iṣẹ́ ẹ̀gbin bẹ́ẹ̀ yẹn mẹ́.
Ah, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ṣé o fẹ́ gbọ́? Ṣé o rò bó easy bẹ́ẹ̀ ni? Ṣé o kó ṣe irú làgbẹ̀dẹ ń fọkọ́tà ni? Má jẹ́ ntàn ẹ̀, kò easy rárá. Èmi tó ń wo ìfúnra mi, graduate ni mí. Ọlá pé mò ń sáfẹ́ gbin. Láì mọ̀ pé inú ẹ̀gbin lọ́lá ń gbé, òun ló gbé mi dé di pépà tí mò ń tà yìí. Ọ̀rẹ́ mi tayọ ṣetán tó bẹ̀rẹ̀ iṣẹ́ cleaner ní bank, kò tí ì lò tọdún 2 rárá tí wọ́n discover pé graduate ni, tí wọ́n fi promote ẹ̀ sí manager. Tó bá mọ ohun tó ti achieve báyìí, ọmọ ìyá mi, èmi ò bá advice ẹ. Anything tó bá rọra rí ń bẹ̀, ṣáà ti ibi pẹlẹbẹ kó o mọ́lẹ̀ jẹ. Má lóun sáfẹ́ gbin, inú ẹ̀gbin lọ́la ń gbé o. Àwọn àgbà tán pàwọ́ yẹn kì í ṣàṣìpa òwe o. Àṣírí mo sọ fún ẹ, irú mistake tèmi ṣe, má take step yẹn o.
Wo ìyẹn tiẹ̀ kò lè work.
Okay. Nísìn, ṣé wàá dẹ̀ fún mi lówó ètò tí kàbó fẹ́ ra ilé?
No, mo tẹ̀ fẹ́ kó fún mi ní mi ni kí n tún peruse.
So o fẹ́ sọ mí dà bó ṣe dàbí, o fẹ́ lé mi kúrò lẹ́kọ̀ọ́. Ìyàwó wà ní, ọmọ wà ní, ìjọba mu. Má kó bá mi. Ẹ wá, ẹni tó bá mọ̀ kó o lò ó, kó bá wùlẹ̀ ka pépà lọ́fẹ̀ẹ́ o. Mi ò wá ka bíríìjì lẹ́kọ̀ọ́.
Ẹ̀hẹ́n náà, ṣé wo mọ̀ pé ojúbọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkó ni? Nínú ọgbà yìí, you are on your own. Tó o bá rugged, o ò lè gbé nínú ọgbà. Wàá fi ara ẹ̀ sin lecturer, wàá fi sin student, wàá tún fi sin àwọn fools kan. Ah, ọgbà yìí kò easy o.
Nǹkan tí Káfíń try láti fi yé ẹ ni pé sórí inú ọgbà yìí, òun láti ní liver, òun láti wà bold, wọ́n ní ó dùn lọ́mọ, ó ga, tó yẹ pé tó bá jáde báyìí láì sọ̀rọ̀ lásán, reaction ẹ̀ kó kọ́kọ́ máa fi pa wọ́n lọ náà ní kẹ́rù máa bà wọ́n. And kọ́kan tí mo fẹ́ kó yé ẹ ni pé mo mọ̀ pé wọ́n máa mọ̀ pò ní o máa ń dárìn, o máa ń dá kúkú ẹ̀ ni, má máa dárìn mọ́. O láti láwọn èèyàn lẹ́yìn tó máa máa back ẹ up, kó yé ẹ. Má dárìn o, torí tó bá lọ gbá ẹ mú kò ní pè ẹ o.
Girls, ẹ ṣé gan. Thanks for being there for me. Ó yẹ àbí ṣe gbogbo ọ̀rọ̀ tẹ́ ti sọ láti nǹkan yìí náà yẹ kẹ́tí pé mo ti já. Ẹ̀yin tẹ́ ẹ̀kọ́ mi, mo ti ń fa sìgá jù yín lọ. Èmi gan ti ń dọ̀tí ojú jù yín lọ. In fact, èmi gan ti ready láti máa stand up face anybody tó bá bá mi sọ̀rọ̀. Mo ránlẹ̀ bí ọmọ daddy tí mo jẹ́ gbogbo tí ojú bọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ ìkú.
Ìyẹn lẹ̀ kíní wà lára àwọn gan tẹ́lẹ̀, ó kàn ń díbọ́ ni.
Ọ̀rẹ́ daddy lọ slow me down. Daddy like this, do that, do this. Nísìn, I'ma do it.
Ó ti já sí bàjẹ́ bàjẹ́.
O ṣé ọ̀rẹ́ mi.
Kí ló dé gan? Kí ni tó ṣẹlẹ̀? Látàárọ̀ àní kò jẹun.
Ó kọ̀ ó jẹ́ talẹ́ tún bá ń bẹ̀. Ó ní kò ìtàsìkò ni. Ṣé wọn pé torí pé wọ́gùn ò wọlé sùn báyìí, ó ní ò jẹ́ kémi náà rọrùn sùn o. Kí ló ṣẹlẹ̀ gan, sọ fún mi.
Owó ni.
Owó?
Bẹ́ẹ̀ ni.
Owó.
Màámi, owó ni. Owó àpèkánukò. Ẹ wo, gbogbo òbí pátápátá tó bá bímọ, ó máa ń ṣàdúrà pé kóun jèrè ọmọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ká tẹ̀ wá gbà pé àwọn tó bí mi sáyé, wọ́n ti lọ, wọ́n ti filẹ̀ ṣaṣọ búra. Ẹ̀yin tẹ́ kù fún mi níyà àti bàbá ńkọ́? Tí mo bá kọ́lé 20, tí mo ra mọ́tò 30, tí mo rán yín lọ Mọ́kà, tí mo ní kẹ́ fẹsẹ̀ kan dé Jerusalem, ṣó pọ̀ jù ni? Kò tó pàápàá. Ẹ̀yin àgbà náà dẹ̀ lè máa ń sọ pé téèyàn ò bá ti ọwọ́ là, ó yẹ kéèyàn ti dìlà. Èmi rèé o, ẹ̀yin náà rèé, same ni, same ni mo wà. Mo wá ní kí n bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀, kí n bá orí mi sọ̀rọ̀, kí ni mo ṣe? Kí ló dé sí tèmi yàtọ̀?
Ó kú àfiyèsí, ó kú làákàyè. Àmọ́ orí tí ó bá dádé ni, bó ti wù kó pẹ́ tó á dé o. Ọrùn tí ó sì lo èjìgbàrà ìlẹ̀kẹ̀ ni, kò sí bóyá náà á lò ó. Ṣòwárí ọmọ mi, ìbàdí tí ó lò mọ́ sàájì, aṣọ ọba tí ń taná yanranyanran, bó ti wù kó pẹ́ tó wá lò ó. Àmọ́ ìwọ ló gbà tèmi o. Èmi ti sọ fún ẹ o pé ká ti ibi pẹlẹbẹ báyìí, ká ti ibẹ̀ mú ọ̀lẹ̀ jẹ. Bí o bá tiẹ̀ ríṣẹ́ kékeré kan fi sọ́wọ́ náà, ó máa fi yẹn wá mí.
Màámi, ẹ má wọrí, nǹkan tí mò ń rò yé mi, kò lè yé yín, ó yé mi dáadáa. Ẹ má wọrí, ẹ ṣáà jẹ́ kí n bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀. Ní tí mo mọ̀ tó dájú ni wípé tọ́bẹ̀ yẹn bá jiná tán, àjọ máa bù láàní.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run sì jẹ́ ó jiná.
Ẹ má wọrí, ẹ lọ sùn tí yín.
Ah, mi ì lè sùn gbà wọ náà sùn. Mi ì lè sùn, oorun ò ní kùn mí.
Màá lọ sẹ́, ẹ lọ sùn tí yín, ẹ má wọrí.
Dìde báyìí kó wọlé lọ sùn.
Màá sùn, ẹ má wọrí, ẹ má sùn, màá sùn.
Wàá sùn.
Nǹkan fẹ́ fúnra mi time there. I need to talk to my senses. I don't understand what's happening.
Wàá sùn àbí?
Màá sùn.
Oorun ayọ̀ la máa sùn. Àwọn sùn lòkú lọ́wọ́. Á jí sáyé. Ọkọ mi wọlé lọ sùn.
I invested in education. Mo kàwé. Good grades ni mo ní jáde. I did my masters with my qualification. I mean, investment ní wíkẹ́. Àwọn idiots kan tí ò tó lùwà ẹ̀ wọ́n máa fún wọn sí position. I just don't. Ẹ gẹ́tì kò tí mo sọ. Irú òkè yín ara ẹ̀ lọ́bẹ̀. You know. Mi ò ń ṣe ẹni tó máa ń gbéraga. Mi ò dẹ̀ kí n praise ara mi. But gbogbo nǹkan tó yẹ kí n ṣe nígbà tí mo wà ní school ni mo ṣe. I have a first class, a legitimate first class tí ò ń ṣe pé mo rìn báyìí kí n tó ní mo kàwé, ọgbọ́n orí mi ni mo fi ní, and I'm a civil engineer. Kò sírú contract náà, kò bá wọ 10 billion, máa handle it.
Hello, Mr.
No, point of correction. Korede Anjorin. Anjorin tèmi ò mórí olówó. Please call my name.
Okay, Mr. Korede.
Better.
All right.
Inú mi dùn pé take the correction.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mi ò sọ pé ẹ kàwé o. Ṣùgbọ́n kì í ṣe pé kéèyàn kàwé púpọ̀ náà. Téèyàn bá ti kàn wọ́n bá díẹ̀, àbúṣe ti bùṣe. Ọgbọ́n orí òun ni ó máa ta. Kẹ́dẹ̀ máa wò ó, kò sí contract kankan bí báyìí. Èyí tó wà, gbogbo àwọn prominent people táwa mọ̀ tó ń patronize wa, á ti gbé fún wọn. Kò yín ká wá ní pé tí wàá ń sọ̀rọ̀ bíi branch manager àbí sales representative, ìyẹn tí a tiẹ̀ sì lè wo pé ká consider yín, àbí kí lẹ feel?
You see, irú mistake tẹ́ máa ń ṣe nìyẹn. What's the definition of prominent people? Kí ló ń jẹ́ prominent? Irú àwa tó yẹ kẹ́ gbé nǹkan fún ẹ̀ sọ̀rọ̀ prominent. I'm sorry, I'm sorry, I'm sorry, ó ń get to me ló jẹ́ kí n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ understand nǹkan tí mo ń sọ ọ́n sìn. Mi ò lè ṣe branch manager fún kíni? Ìgbà wo ni mo tó fẹ́ kó owó jọ?
Mr. Korede, ẹ take it easy. Kì í ṣe ọjọ́ tíyàn bá ga nìyàn ń gùn.
Ẹ ń ṣe mistake, man. Ìyẹn fáwọn tí ó bá kàwé tí wọ́n ní qualification tó worth ẹ̀. Yeah.
Mo mọ nǹkan tí mo sọ, ó lè má yé yín. The kind of iṣẹ́ tèmi kọ́, ìwé tí mo kà, mi ò lè máa jókòó sí ojú kan kí n máa fìdí ralẹ̀. No, mo láti máa fò kákàkiri.
Whichever way, kò sí contract kankan bí báyìí. Yeah. If at all tó wà máa wà, àwọn èèyàn jàǹkànjàǹkàn táwa náà mọ̀, àwọn la máa gbé fún. Kì í ṣe àwọn bíi tí yín tẹ́ pé ẹ máa lọ máa fi owó ìjọba, ẹ máa lọ máa fi gbọ́ family problem yín.
What?
No, kò sí contract fún yín. I'm so sorry.
That's insulting.
Insultive?
Very insulting.
I think you need to leave now because I have a lot of things doing.
No respect.
Respect.
You're rude.
You can leave.
Mo wá.
What's up now?
Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó sọ pé ń bọ̀ tó ti torí wọn ra ọtí sílẹ̀, wọn ti dé ni.
Wọ́n máa wò ó tí ọmọ tó dé bíbá yìí. Èmi ò lè dúró ni mo sáré ní kí n bẹ̀rẹ̀ fàájì mi. Bá dé ọmọ jẹ́ mi.
Ẹ̀yìn yẹn necessary ó ní ìdẹ̀ wọ́n ti ní ọmọ tó bá tiẹ̀ fẹ́ mọ̀wé ó gbọ́dọ̀ mú nǹkan.
Yes o.
Ó ní ìdẹ̀. Mo lè dé ọmọ ìjọrin.
Ìyẹn tí ó bá wà ní ìbàdí mi. Kí ló ń ṣẹlẹ̀?
Bòlù.
Mo wà pa.
Bòlù.
Adé.
Ẹni tó wọ̀nyẹn tó bá ń gbọ́ àti dáadé kìnìún tí ó ṣe ní Elédùmarè, bàbá mo wá tó máa ń kí mo wá tó máa ń kí mọ́rin o. Yes. Bàbí ṣe ń fún ẹ
Olówó. Ṣé bí wọ́n máa ní inú kòkò dúdú lẹ́kọ̀ọ́ funfun ti ń jáde? Ó ṣe wá jẹ́ inú kòkò funfun àti dáadé ní ẹ̀kọ́ dúdú lè ti jáde.
Ó lè jẹ́ àyàn mọ́, ó dẹ̀ lè jẹ́ kádàrà, tàbí kó jẹ́ táwọn Yorùbá máa ń sọ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ àwọn ò mọ̀ ń pa yẹn, àdẹ̀fẹ́ mọ̀. Báwo níbi tó lọ?
Ẹ same ni èmi tiẹ̀ ti kú bẹ́ẹ̀, mo ti kọ́kọ́ lọ sílé, mo ti lọ change kí n tó máa bọ̀ bí. Shit náà lọ fún lọ mi pé kí wọ́n á jẹ branch manager.
Branch manager ẹ ó.
Pẹ̀lú levels mi, ibi tó lọ gbé mi gàdé, o lè imagine.
Ó kéré bàjẹ́.
Ọ̀run tí wọ́n lẹ̀ jàre.
Ó kéré gidi.
Fún mi ní star. Fún mi lẹ́nu. Ẹ fún mi ní NSC.
NSC.
Yeah, NSC.
Shooting NSC.
Kó fún mi, kó fi high school sí.
Tó bá ti fẹ́ mú bẹ́ẹ̀ mọ bó ṣe máa mú, o lè mú méjì pọ̀.
Ọ̀gá, ibà iná lè jókòó sí látàárọ̀. Ọ̀gá, ilẹ̀ ti ṣú, ẹ wá lọ sùn. Gbogbo nǹkan tó bá tiẹ̀ máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó ń bá dé, ẹ jẹ́ kí ìtókù dọ̀là, ẹ wá lọ sùn, ẹ jọ̀ọ́.
Ó ṣe, mo ti gbọ́.
Ẹ́ ọ̀gá, ṣé mọ̀ pé ẹlẹ́ẹ̀kẹrin tí mo máa bá yín lórí ìjókòó yìí náà ni o. Ẹ ti gbọ́, ẹ ti gbọ́, ẹ ti gbọ́ náà lẹ̀ ń sọ fún mi o. Ẹ dìde kúrò níbi tẹ́ wà, ẹ jẹun, ẹ mú kankan, ẹ ti gbọ́ yìí náà ṣáà ni, ẹ ní sí mi ju ẹ ti gbọ́ lọ. Kí ló dé? Ẹ wá lọ sùn. Nígbà tó kì í ṣọmọ kékeré, ilé ọ̀la máa mú. Ṣe ti gbọ́? Ẹ wá lọ sùn.
Mo ní mo ti gbọ́. Àbódì ìgbà tí mo bá wọlé lọ sùn lójú ẹ̀. Ẹ́ mo ti gbọ́, thank you.
Ẹ má bẹ̀rù. Ọ̀dà.
Lord have mercy. Lord have mercy on your daughter. Ah, Daddy. How are you, Daddy? You good? Akule. Yes,
Ó máa sùn. Ibo ló ti ń bọ̀ by this time of the day?
Mo lọ ṣe ọ̀rẹ́ mi, just small hangout.
Wà á tọ̀rẹ́ ẹ jáde. A ní Ìgbà wo ló máa jáwọ́ nínú gbogbo àwọn òwà pálapàla yìí tó ń fi owó ló ń promise body
Daddy, I'm a solo life.
And where's your car? Torí mi ò tiẹ̀ gbóhùn mọ́tò, mo kàn rí pé o dédé sílẹ̀kùn wọlé.
Ah,
Kí nìyẹn?
mo wá mọ́tò mi ni. Where's my car?
Níbo?
Ah, yes. Mọ́tò mi, ah, káfí, káfí. Daddy, ó dà pé káfí ló wà mọ́tò mi. Èmi náà tiẹ̀ mọ̀.
Ọmọ líle.
Oh my God.
Hello, girls. Mo Ṣadé. Ó yẹ lẹ́nu, right? Má jẹ́ kó yẹ lẹ́nu. Ọdún ní ẹ̀ ò kí n ṣàìmọ̀ fọlọ́kọ náà. Mo Ṣadé, ìwọ ni ọmọ àti dádé kìnìún òṣèyìn Olódùmarè. Ọmọ àjànàkú ò lẹ́ẹ̀kan, ọmọọba tó máa mẹ́rin sùn ò tí ì jẹ́. And that's you.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Ah, well, kò ń ṣe nǹkan tó pọ̀. Mi ò kàn ní like láti sọ lójú àwọn ọ̀rẹ́ torí mo tiẹ̀ nífẹ̀ẹ́ kọ́ intrude rárá.
So kí ló ń try láti sọ? Ká lọ sọ̀rọ̀ in private?
Yeah.
Okay, sorry, mi ò mọ̀ rí, mi ò dẹ̀ lè bá ẹ sọ̀rọ̀ in private. And besides, àwọn ọ̀rẹ́ mi, they are more than friends. Wọ́n ti dánmọ̀ ìyá fún mi, ṣó ti yẹ? Anything tó bá fẹ́ sọ, o lè sọ lójú wọn.
Oh, if that is the case, ó dá mi lójú pé àwọn náà lè contribute positively nìyẹn. Well, my name is Korede Anjorin. Okay, tó bá ń gbọ́ Anjorin, àmórí olówó, èmi ni wọ́n ń kì. Yes.
Mo ń gbọ́.
Bó ṣe wù mí yìí, mo kàwé gan, mo ní masters. Oh yes, and I'm a very caring guy. I'm very loving, and má jẹ́ kí n ròyìn ara mi jù yẹ, jẹ́ kí n sọ straight. Mo like ẹ gan.
Brother, bí ìgbà wo ló ti débi náà?
Ṣé báyìí?
Yeah.
Kí ló ń try láti sọ pé bóyá mo ti mọtí yó?
Wọ́n tó ń sọ gangan nìyẹn. Torí tí kò bá ń ṣe ń pé o ti yó ni, o ò ní jókòó orí burúkú tó jókòó síbẹ̀ yẹn. Ìwọ náà wò ó, ìwọ náà wọ ẹni tó ń bá sọ̀rọ̀. Ṣéjọ́ wà ń same level ni? Ẹ́ agbára pẹ́pẹ́sẹ́ kan o, ìwọ kan o, bóyá o ka master ni o, oní master o, kìíní kan. Ṣáwọn ẹgbẹ́ ẹ̀ tó ń make millions, ṣé ìwò yìí, time yìí, wọ́n máa fi ń toast obìnrin ni? Ta ló ń dún? Ọwọ́ àbí tó ti ń ṣiṣẹ́ tó ti ń make owó gidi, ọwọ́ àbí tó ń ṣòṣì ń sọ̀rọ̀ orí burúkú jáde lẹ́nu. Just look at you, wúrà ẹ̀wùyàn tó ń bá sọ̀rọ̀. Tó sì ní.
Ah, imagine. Sorry, sir.
Ẹsẹ̀ ẹ̀jẹ̀ máa kán lọ.
Ọ̀sẹ̀ kan náà ni o.
Irú ọṣẹ wo ló fi ń wẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta iná?
Normal soap tí mò ń lò ní.
Irọ́ ló ń pa. Èèyàn kan ló fẹ́ torí ẹ̀ gé lọ́wọ́ ní school. Ìkejì tún fẹ́ jábọ́ sí kọ́tà. Eléyìí ló tún kájọ bí òtútù yìí.
Ọ̀rẹ́ mi, ọ̀pọ̀lọ́ ni wọ́n. Ibi tó bá tutù lọ máa ń wà.
Bẹ́ẹ̀ni o.
Hey girls, ẹ jẹ́ ká mú nǹkan sọ̀rọ̀ wọn.
Bẹ́ẹ̀ni o.
Tàlàbí tẹ̀lé.
Ọmọ ńlá. Dúró, màá wá bẹ́ẹ̀ ó lè lọ.
Wá bẹ́ẹ̀ Mohammed mi máa bá mountain.
Ó ga mú wa.
Ibo ló dà ojú òṣìṣọ́ pé yìí.
Irọ́, ó máa ń túrọ̀ lẹ́gẹ̀ẹ́ mi tó ṣe ní Sunday, ọjọ́ ìsinmi.
Ọjọ́ ìsinmi, kò sọ́jọ́ ìsinmi bí ọjọ́ ìsinmi ọjọ́ kú ni. Èmi ò ń sinmi, mo fẹ́ wá top engine mi ní báyìí mẹ́rin. Ó mọ kí popsi ò jẹ́ kí mi mọ̀ sí ilé. O ò lè gbọ́ tí wọ́n nílé mọ́ máa tú everywhere títí kan toilet. Kílódé inú WC gan, wọ́n máa check gbogbo ẹ̀. Inú water closet wọ́n máa check bí ọtí wà mẹ́sàn. Lẹ́fẹ̀ẹ́ mo wá top lọ́dọ̀ ìjọ wá ṣí stop ẹ̀.
Ooo, kí la máa
Ó ń gbèrè ní sísí inú ẹ̀ inú ẹ̀. Ẹ̀yà ẹ̀yà. Mo mẹ́ni tí mo tó. Bóyá ká bẹ̀rẹ̀ níbi kúrú.
Kóredé.
Ẹ̀rọ àmà.
Àní kí ló fẹ́ fi owó ṣe gan? Á ṣáà ní nǹkan tó fẹ́ fi 10,000 ṣe ká tó máa wá kiri. Àbò fẹ́ máa ta recharge card ni.
Èmi recharge card? Màmá, ṣé tí a bá máa bí mi ní àwọn question kan, ẹ máa rántí qualification mi. I've got masters. Ẹ̀ tó ní masters kò máa ta recharge card? No, no, that's ridiculous. Ẹ wo business tí mo ń sọ yìí, ó ju recharge card, ó jù lọ dànùdànù. Nǹkan tó ṣàdá mi lójú ni pé tẹ́tẹ́ ẹ̀ máa jẹ́.
Tẹ́tẹ́? Kóredé. O fẹ́ máa ta bàbá Ìjẹ̀bú?
Ooo, ṣé torí pé mo sọ pé tẹ́tẹ́ lẹ ṣe rò pé bàbá Ìjẹ̀bú? Kò ń ṣe bàbá Ìjẹ̀bú, kò ń ṣe bàbá Ìjẹ̀bú. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ mọ̀ mí, èmi náà dẹ̀ mọ́ra mi. Ọ̀ tí bá ti ń sọ nǹkan tí mo fẹ́ ṣe jáde lẹ́nu, eventually mi ò ní ṣe. So ẹ jẹ́ kí n gbé sínú. Ẹ̀yẹ ṣáà ti bá mi wá ₦10,000 yẹn láàrin 5 days títí Friday. Honestly, màá fi fún yín ₦200,000.
200,000?
Bẹ́ẹ̀ ni.
Ah, àwọn oníjìbìtì pọ̀ ń ta o. Má kó sọ́wọ́ oníjìbìtì o.
Àwọn fools ló máa ń lù ní jìbìtì, àwọn tí ò lọ́pọlọ. I'm intelligent and I've got brain. Ẹ nítorí ẹ mo ṣe kàwé dé level yẹn. Ẹ kò ṣe fowó rà lọ́jà. Ẹ ọ̀ yẹ èmi wọn lè lu èmi ní jìbìtì yẹn. No, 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 ẹ fọkàn balẹ̀.
Mo ti gbọ́. Ìwọ náà mọ̀ pé ìwọ̀n owó tá a manage fi jẹun ló wà nílé.
Mọ̀ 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 mọ̀.
Owó ẹ̀gbọ́n, owó àbúrò náà ni. Ó mọ̀ pé mi ì ṣiṣẹ́, mi ì ṣàbọ̀. Ńdà máa fún ẹ.
Ẹ máa fún mi. Hey, grandma. Ẹ ṣe ẹyẹ fọkàn yín balẹ̀. Honestly. Nísìnyí lẹ́yìn gan ṣe máa mọ̀ pé ọmọ tẹ bí ọjà mo dá mọ̀. Yeah. Ó pẹ́ jù 2 weeks, a máa sọ ₦10,000 yẹn di 200K. Ẹ túbọ̀ pẹ́ fún mi, ẹ jẹun mi. At a point in time, you'll sit down like, ha, ṣe Kòrédé lọ ra ilé for me. Just a matter of like a week or two, 2 weeks max. It'll be good.
Màá dúpẹ́ o.
Agbára lọ, agbára lọ.
Mama girls.
Wọ́n aṣọ wa okay.
Àbá ò ní tó
Yeah. Wọ́n aṣọ wa okay. Yeah. Ọ̀rẹ́ mi ló jà mí tán. Ó jẹ́ kó yé mi wípé ọmọkùnrin tí ò bá níyì àbí ọmọkùnrin tó mìíràn ò bá gbà fún àwọn ni. And mo fẹ́ kó mọ̀ pé mi ò kí ń ṣàwọn. Mo ti wá decide pé lẹ́yìn iye gbogbo ọtí tó bá mu, èmi ni màá sanwó ẹ̀. Oh yeah.
So can order sí, right?
Yeah. Ah, ṣe ṣáà ti sanwó àwọn eléyìí?
Mi ti sọ already, mi ti make orders fún àwọn ọ̀rẹ́ mi. Wọ́n máa join mi láìpẹ́ yìí. Right? But can order sí.
No problem.
Káfí like absolute good. Take him absolute méjì nínú náà yẹn kan ti tó. Tálá! Tálá!
Yes.
Wájọ. Ọ̀rẹ́ ẹ̀ ń bí nice guy. So we can order sí o. So fún mi ní absolute méjì, no, fún mi ní absolute kan, right? Káfí like absolute kan. Two red label.
Lẹ́yìn ibẹ̀ méjì.
Again.
Mm-hmm. Àti red wine. Káfí nìkan lè mú absolute kan.
Papọ̀ pẹ̀lú gbogbo àwọn ilé náà.
Yeah, pẹ̀lú àwọn ilé tán. Èmi ti ta pẹ̀lú eléyìí, vodka yìí make sense fún mi.
Okay, no problem.
Àti eléyìí.
Ọ̀rẹ́ yẹn sáré.
Àyè sọ kó wá.
Ẹ no problem, no problem. Kò sí nǹkan tẹ fẹ́ tí agbára ọ̀rẹ́ mi ò gbé. Ẹ kò sí nǹkan tẹ fẹ́ lágbára.
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀? 10,000 ló fi lé gbogbo nǹkan tó ló ti jẹ́ ní two five ṣùgbọ́n ìdààmú jẹ gbèsè ní tó lè ṣe bí ọmọ tó lè ṣe bí kíní bá sọ nǹkan bá sọ nǹkan tó eléyà ló bí rí o, kò sí tẹ́lẹ̀ ò lè mú owó mọ́ o.
Nǹkan tó tiẹ̀ lọ́wọ́ wá ní ó tún káàkiri lọ.
Ẹ nígbà tó ti rí ibi ilé ọlọ́ràá, ó ti rí ibi tó tẹ́jú nìyẹn.
Má jẹ gbèsè lọ́lé o, owó tí mo ní kò yẹ o.
Ẹ̀yin girls gbogbo lẹ wà náà. Pipe ti bẹ́ o. Epo ń ṣàn dànù seriously.
Màá tètè sọ, màá tètè sọ. Mo tí o máa ṣe wọ́n sọ fún wọn toilet.
Ẹ àwa ṣára wa dọ̀la ni o.
Tó bá tiẹ̀ gbà ẹ tí mo jẹ gbèsè, mo sì jèrè náà nìyẹn. Mo bá máa fi díra wọn. So ẹ̀wọ̀n lọ pẹ́ ń bẹ̀, màá tètè sọ.
Kí gbèsè máa pọ̀ jù ni mo sọ.
Wá ṣe, wá ṣe, wá ṣe, wá ṣe wọ́n lọ wọ́n lọ.
Gbèsè máa pọ̀ jù.
Àlàáfà pẹ̀lú music lọ́dọ̀ ẹ̀.
Ẹ ọtí yẹn, ok.
DJ ẹ̀ ń kọ́.
Ẹ jẹ́ n wọlé náà ọkùnrin.
Pé DJ wọlé. Ok, ọmọ kan máa ṣe fún mi sìn. Jẹ́ kí Campari méjì wà mẹ́.
Kápárí náà tún wà bẹ́ẹ̀.
Yeah.
Ó ti ẹ̀ dá.
You give me two more Camparis, then red label méjì èmi lè mú tán. Ọ̀ ṣàmọ̀ mi nà.
Kàmpárí méjì.
Mi yóò.
Ẹ but ẹ farabalẹ̀ á fún ẹ lọ́tí yẹn. Gbogbo nǹkan tó bá ń kó ẹ máa sanwó ẹ bọ́ jẹ́ ká kọ́kọ́ sọ.
Okay, ṣe báyìí.
Wà mi ò ní parọ́ fún ẹ. Mo fẹ́ fẹ́.
How dare you? Orí èyí ni. Ẹ́ pẹ̀lú ọmọ ẹ̀ ara yẹn. This bloody motherfucker. Just the fuck up.
Tálà! Tálà!
Ah, lórí dábì ẹ̀yẹ bí ìwà wẹ̀.
Jọ èló ni nǹkan tó ti mú?
Kò tí ì jẹ́ owó bó ṣe jẹ́ ní 1,000 báyìí.
Mi ò rí owó mọ́tò lọ lẹ́nu.
Tó gbọ́n tá à ń sọ etí ẹ̀jìnà ló jẹ́ ní 1,000 ju gbogbo
Bad business.
tó ṣàtìgbà.
Bad business. Bẹ́ẹ̀ gbà mí ní ọwọ́ dànù ni.
Kí ló dé?
Kẹ́ ẹ̀ lọ.
Gidi.
Ó gbà mí ní ọwọ́ dànù. Ọwọ́ mi lé ni.
Ìyẹn máa ń ṣòwò bá mi náà tó máa jèrè náà ní òun ò jèrè.
Tẹ́sí bá dànù àtúngùn ni o, nǹkan tó máa ṣe sọ̀rọ̀ ọmọ yìí ni o.
Ẹ balance ẹ̀
Ẹ àwọn sọ̀rọ̀ aṣọ náà sálọ ní stop ẹ̀.
1,000. Èwo ni ṣóun sá lọ tó bá ti dọ̀rọ̀ ẹ̀ náà ló máa ṣe ṣóun sá lọ.
Stop ẹ̀, stop ẹ̀, stop ẹ̀. Mi ò tẹ̀lé sọ pé ọ̀nà báyìí.
Kí ló fẹ́ ṣe? Ẹ̀mí náà ní fi ṣe 1,000. Ṣé kí n lose for bàbá ni?
Kóredé,
Má.
ṣe bó ní o fẹ́ jáde ni?
Rárá, mo change mind mi.
Kí ló dé?
Lọ sí.
Kóredé, látijọ́ tí o ti gbowó lọ́nu ilé ni mo ti ń ṣàkíyèsí ẹ. Ẹ̀rín ẹ ti yàtọ̀, ìṣesí ẹ yàtọ̀, ọ̀rọ̀ ẹ gan yàtọ̀. Ṣùgbọ́n nígbà tí àtọ́jú owó àti èrè tí ò tí ì dé tó ń ṣe báyìí, bówó ọ̀hún bá wá dé ńkọ́ o, àbúwọ̀ ń pọ̀ gan ni.
Ah, ó pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀.
Èmi náà sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ò bá ní sùúrù ṣe bó sì dọ̀tún la.
Ẹ lọ́túnla ni. Ah, ó dọ̀túnla kí n tó gara tán.
Wà wá ní sùúrù. Bó bá jẹ́ pé àti náwó ọ̀hún ni, Kóredé, èmi àwa kọ́ ẹ mọ́ ṣe ń.
Ìyẹn náà dẹ̀ dá sí.
Ìwọ náà mọ̀ pé nígbà tí ọmọ náwó náwó làwà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ̀rù ń bà mí díẹ̀díẹ̀ láti náwó yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀yin náà lè bá mi ná, ẹ ti náwó wọn náà nìyẹn.
Tí wàá fi mọ́ínmọ́ín jẹ ẹ̀kọ?
No, no, no. Mi ò fẹ́ jẹ, mo ń watch nǹkan tí mo ń jẹ títí tí owó máa fi dé. Ẹ mọ̀ pé oúnjẹ tálíkà ni mo mọ́ yà tẹ̀kọ́.
Oúnjẹ olówó ni o.
No, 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 mi fẹ́ kó bà taste bud mi jẹ́. Mo fẹ́ máa jẹ́ kó mọ́ mi lára kí n máa jẹ shawarma, kí n máa mú ice cream, yeah, Singapore spaghetti.
Daddy, mo ti ń jáde lọ sà.
Yes, dear. Ah, ah. Níbo ló tún dà?
Daddy, mo sọ fún yín lánàá pé mi àtàwọn ọ̀rẹ́ mi máa jáde lẹ́nu náà.
Ah, Wásádé, jókòó.
Yes, Daddy.
Wásádé.
Huh?
Yorùbá bọ̀ wọ́n ní ilé làwò ká tó sọmọ lórúkọ. Mo wọnú ilé mi dáadáa kí n tó sọ ẹ lórúkọ tó yẹ. Bó tilẹ̀ jẹ́ wípé kékeré ni ìyá ẹ ti fi mí sílẹ̀ lọ, mo gbìyànjú láti tọ́ ẹ gẹ́gẹ́ bí ọmọ gidi. Mi ò dẹ̀ káàárẹ̀ láti ṣojúṣe òbí méjèèjì. Kò dẹ̀ sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe fún ẹ. O ò rí ọtí lẹ́nu mi rí, o ò rí sìgá lọ́wọ́ mi rí. Èmi ò mọbi tí wọ́n ti rí ìwà tó wá ń hù yìí o. Irú ìwà tó ń hù yìí ló máa ń mú àwọn èèyàn sọ bàbá lẹ́nu. Wọ́n á ní tó bá jẹ́ wípé ìyá ẹ̀ wà láyé ni, ọ̀rọ̀ ẹ ò ní rí báyìí. All of a sudden, ó kàn change. Dúró ná, ṣé ilé ẹ̀kọ́ gíga ló yí ẹ padà ní àbí àwọn ọ̀rẹ́ tó ń kó káàkiri? Yorùbá dẹ̀ ní fi ọ̀rẹ́ ẹ hàn mí kí n lè sọrú èèyàn tó jẹ́ fún ẹ.
Daddy, ẹ mọ̀ nǹkan sá, tí bá dé, a máa sọ, because I'm running late already. Ẹ má worry, Daddy, ṣé mo pé interest ní at heart, but we'll talk about it when I'm back. Daddy, ẹ má worry, tí bá ti dé, a máa sọ ṣe gbọ́.
Mi ò ní kó má jáde o. Wásádé, nínú ìrírí ayé ni mo ti ń bá ẹ sọ̀rọ̀. Torí pé Yorùbá ní tí ọ̀yà bá yó tán, á lóun wá bẹ́kùn bẹ́kùn káàkiri. Ṣé orí jẹ́ tó bá rí bẹ́kùn bẹ́kùn? Inú ata ọbẹ̀ ọlọ́dẹ ló ti máa kọ́wọ́ mọ́rí. Èmi ò gbàdúrà kọ́rọ̀ ẹ di àbámọ̀ o.
Daddy, tí bá ti dé, a sọ̀rọ̀ ṣe gbọ́. I have to run along, okay, Daddy? Bye, Daddy.
Wásádé.
Ìwọ lè kíyàn.
Daddy, ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe sọ́rọ̀ àǹtí yìí ná? Ládùúrò ọ̀rọ̀ tẹ́ ẹ bá wọn sọ, ṣé yẹ kán tún jáde? Àbí ṣé èdè palẹ́ tí lápá làǹtí ìfẹ́ yà ni?
Dúró náà, ṣé kìí ṣe pé wọ́n lẹ́tí mẹ́gbẹ̀ẹ́ ògiri tó ń gbọ́ nǹkan tí mò ń bá sọ?
Rárá rárá daddy o, mi ò tẹ́tí o. Ẹ̀yin lẹ́ẹ̀kan ṣàkíyèsí pé gbogbo ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn, ohùn yín lọ sókè. Kódà àwọn ará ilé kejì gan-an wọn ò ní ìdásí fetí sí kànnà kan tó gbọ́ nǹkan tẹ̀ ń sọ. Bẹ́ẹ̀ ni.
Bóyá inú tó ń bí mi nìyẹn. Anyway, ṣé oúnjẹ mi ti ready?
Ọ̀, oúnjẹ yín tiẹ̀ ti ready tipẹ́, àmọ́ mo kàn ní pé ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ níbọ̀. Ẹ jẹ́ ń gbé omi ìwọlé kí n sáré bá yín gbọ́ngbẹ́ yín. Àmọ́ ó yẹ ká wá nǹkan ṣe sọ́rọ̀ àǹtí torí bó ṣe ń ba lọ yìí náà ò dáa.
Ṣé bá ṣe máa tó ni mo explain yẹn? Tá a bá ti gba ọ̀nà ọ̀nà náà la máa jáde sí.
Ẹ̀yin àti ìṣòro ṣe rí gbogbo map tá a máa lò, èmi ti draw gbogbo ẹ̀ sílẹ̀ ṣe get so.
Kò tí yó.
Rárá, ó ti yọ.
Dọ́bùlọ̀.
Kí ló dá yìí?
Nǹkan tó yẹ ènìyàn rí òpin.
Hey, I'm sorry. Sorry.
Ah, you again.
Oh, yes, me.
Oh.
Let me just help you.
Will help me?
Yes, baby.
What do you? Kí ló fẹ́ lọ́dọ̀
No, mo kàn fẹ́ help ẹ náà ni, I mean.
Ah.
Yes. Sorry, yeah, sorry. Just that way.
Ah.
Yes.
Easy, easy, Àlàyé àlàyé ni mo yẹ ọ.
Ó ti yé mi. Kò sẹ́ẹ̀kì lórí burúkú. In fact, kò tiẹ̀ dàbí ìgbà tó yẹ pé wọ́n ti ṣe kó àwọn ọmọ náà yìí ṣá.
Orí ẹ̀kọ́ àgbogbo mi táwọn ẹgbẹ́ òde gbogbo bẹ̀ lóde.
Olójú kòkòrò ọmọ kékeré lòún jẹ.
Ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin náà ọlá yín náà mi jẹ́.
Ẹ̀ ó mọ ọwọ́ ẹ̀wẹ̀ nínú fi ń bá gbàjẹ́.
Ẹ wá mọ nǹkan tó yà mí lẹ́nu bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ ọmọ náà ni pé pẹ̀lú bí n ṣe ń lọ bí mi ṣe ń bọ̀, kíní náà sì lè pẹpẹ síbẹ̀ ni. Kí ló dé? Ẹ̀yin ti wẹ̀dò, ẹ̀yin náà ti wẹ̀dò, ẹ ti lọ ọ̀sà, ẹ ti lọ sókun, ó sì wà bẹ́ẹ̀ pẹpẹ, ó sì pẹpẹ síbẹ̀.
Gift tọ́lọ́run bá foríkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ Ọlọ́run fún ni.
Ó ní luck.
Ah, ìyẹn ga, mo wẹ odò mo sọ. Ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí mi máa, èmi ti fẹ́ máa lọ tèmi yẹn.
Ẹ àṣírí gbogbo ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ pàdé mi.
Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀?
Èmi náà máa rí ẹ lítà.
Rí mi ń bọ̀. Ṣe ìgbádùn?
Yóò ṣẹlẹ̀.
Nígbà tó ń dáhùn sí ẹ Sunday ní òun ti fẹ́ máa lọ. Ìwọ náà ti náà èmi náà máa dẹ̀ rí ẹ létà. Ẹ jọ ta ni kó lọ gbé ìtẹ́gbé sílẹ̀ mẹ́ẹ̀? Ta ni kó lọ bẹ̀? Ṣé èmi ni kémi gbé kémi fi ṣe àwọ̀ àbí kí ni kí fi ṣe? Ẹ àbíjẹ́ ìtìgbà ìpẹ́ tó máa bá ìtọ́ lọ́wọ́ ẹ̀ òun ló ya tán ni.
Rárá, kò lè tó yẹn, ṣé bí wọ́n ló ní bí? Ẹ wàá dẹ̀ máa nọ́ọ̀sì ẹ̀.
Kémi máa nọ́ọ̀sì ẹ̀. Ìwọ òṣè sọ fún mi pé kémi nọ́ọ̀sì ẹ̀ nígbà táwọn kọ́ fẹ́ wọlé tí wọ́n ń gba wájú tó ń rangun tó ń rangun ó wá dì sí oníkémi bọ́ síwájú.
Irọ́ irọ́, o ṣáà mọ̀ pé mi fẹ́ràn kí n máa jẹ́ ní àkọ́kọ́.
Ẹ jẹ́ ni àkọ́kọ́ ẹ délẹ̀ kó gbé nǹkan ẹ̀.
Ẹ̀hún, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ má jẹ́ ká gbé ọ̀rọ̀ ibi ẹni gbagba ọtí. Ṣé mo pé tó bá àwọn èèyàn bá ń gbóhùn wa, wọ́n á mọ nǹkan tá a ṣe tí ilé fi jóná. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò fariwo rárá o. Ẹ jẹ́ ká wá solution ní kíákíá báyìí, kò sáà ní time.
Ẹ farabalẹ̀, kò ṣe nǹkan tó le tó yẹn, ṣe bí mọ́tò ẹ̀ wà ń ta.
Ẹ mọ́tò ẹ wà ń ta, ó wà ń ta.
Ẹ ó ti simple now. Ah, ẹ jẹ́ ká mú kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀, ká ṣí, ká gbé òun sí di steering, ká sórí ẹ̀ kodò síbẹ̀ bígbà tó rest lórí steering yẹn, ṣó ti yẹn sìn, á dẹ̀ mú kí yẹn á fi sẹ́nu ignition. Bá ti anybody tó bá rí, á fi pé ó fẹ́ start mọ́tò ló gbàgbé sùn lọ. Tó nǹkan bá ta jí, á rò pé òun ti yó ni. And later tó bá di pé nǹkan ti bà wọ́n lábẹ́, á dẹ̀ máa wọ ẹni tó bá ṣe sàrà ni now.
Ọba wèrè ní ọlọ́pọlọ o. Torí nígbà tí mo ti wo orí ẹ̀ bóyá kéré. Mo sọ pé ọpọlọ ló máa kún bẹ́ẹ̀.
Mi o.
Ọpọlọ ló máa kún bẹ́ẹ̀.
Mi ò gbọ́. Kí ló ní bàbá yẹn ṣe fún ẹ náà?
Ẹ kí ló máa ń ṣe é tó máa ń sọ̀rọ̀ bí àgọ̀ nígbà míì? Ṣé question tó yẹ kó béèrè ló ń béèrè yẹn? Ṣé bẹ́ẹ̀ tí ẹ ò di ogún nǹkan tó ń sọ látàárọ̀? Ẹ wàá béèrè lọ́wọ́ ẹ ni pé ṣé ó wà ṣan pé bọ̀bọ́ yẹn ló débẹ̀?
Mo mọ̀. I saw him. Yeah, in fact, òun ló fà mí dìde lórí chair. Mo rí kí n tó lose consciousness. Kí nǹkan tí mo mú yẹn tó wọ̀ mí lára, mo rójú ẹ. In fact, mo tiẹ̀ tún sọ nǹkan kan. You again also. Mo rí sẹ́, mo rí.
Kí ló dé tí wọn náà pè wá ńgbà tó ń lọ síbẹ̀? Ṣé bí gbogbo àjọ máa ń kóra wa pọ̀ lọ síbẹ̀ ni, àbí?
Ọjọ́ yẹn, I was just lonely. I just wanted a drink. I didn't know that didn't jẹ́ mọtí lẹ́yìn rẹ̀.
But ọ̀rẹ́ ẹ ní Tàlàbí náà. Ah, Tàlàbí, ọ̀rẹ́ Kúrẹ́dé náà ni. Ṣé kò sí ń bẹ́ ńgbà tó ń?
I don't know. Mo tiẹ̀ rántí kankan.
I wonder o. Bọ́bọ́ ìwé pòun lè ṣe kóun lọ scot free. Ọmọ Posh lọ pé wà tá a bá débẹ̀ wọ́n á gbà.
Wọ́n wá rape ẹ báyìí. Lọ́hùn o. Etí wo ló fẹ́ gbọ́ báyìí? Pé wọ́n rape ẹ, wọ́n á máa sọ kiri. Lọ́hùn ẹlẹ́dàá mi.
Ṣé ráwọn ọkùnrin wa yìí gan-an, ọ̀rọ̀ wọn sú mi. Wọn ò lè rọrùn wọ̀ o. Inú iná gan-an, ibi tó máa gbé nínú iná. Mi ṣọ́ọ̀pọ̀ ti create ẹ̀ fún wọn.
Àní wọ́n máa cross nínú wọn ni.
Very useless people.
Má wọ̀.
Ah!
Kí ló ṣẹlẹ̀? Níbo ló dà?
Sunday, ó fọ́ ni látẹ̀ nǹkan tá a ti ń jókòó díẹ̀. Òun ló sọ pé òun ò lè dúró dẹ̀ wọ́n pé ká máa lọ.
Ẹ gbọ́.
Báwo ló ṣe máa sọ̀rọ̀? Ẹ wo, ẹ má dá lóhùn o. Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, máa padà wá ní next weekend. Àwọn náà mọ̀ pé mo nǹkan jù.
Ẹ bá máa gbé yẹn wá fún mi o. Ah, irú level wo nìyẹn? Nígbà tẹ wá sínú ilé mi, tí ibi ibẹ̀ ṣe wò yìí, á ti ní lóṣù 3 kẹ̀, á ti ní lóṣù 4.
Ti wà lọ́dún èèyàn tó ń túnṣe tí mi lọ gbà rárá. Mo rí pé Queen of the Zanga pẹpẹrẹtò, àyàwó ẹ̀gbọ́n mi tó sẹ́ẹ̀tì tó sẹ́ẹ̀sì, mo gbókè ó wà nílé mi. Gbogbo èdè bọ̀rìn wọn á ní kí sáré lọ kí lọ gbà. Ó jìnnà ibi tí lọ gbà jìnnà gan. Ẹsẹ̀ mo fi rìn ẹ̀rí kórìí ni mo ti sàn án sí, mo gbèrú nítorí yín. Ẹ wá lẹ fẹ́ máa lọ, ẹ fẹ́ kí wàhálà mi já lásán nìyẹn.
Èmi ṣáà ni mo promise yín, màá wá sẹ́ next weekend.
Ẹ máa tàn mí àbí ẹ̀gbọ́n tàlà àbí ẹ̀yin náà ẹ sọ̀rọ̀.
Ó bóyá sọ fún mi náà ni ó máa padà wá ní weekend.
Màá wá, ṣe bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀.
Nígbà tí wọn náà fi wá lè gbé tí mo ṣe káàkiri.
Ẹ má dá lóhùn, màá wá.
Ẹ máa tàn wàhálà.
Wo jẹ́ ká máa tí wọ́n lọ. Ilé táwọn èèyàn wọ ará ọ̀pọ̀ àdúgbò yìí.
Wọ́n máa ń ṣe nìyẹn, àwọn olówó yẹn wọ́n wá.
Let's go, let's go, let's go. Kó tẹ́ka rẹ̀.
Yes! Dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá ẹ.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ.
Ó tiẹ̀ dá Sunday wà ń bí. Ó dàbẹ̀ ti pé.
Ó rò pé olórí burúkú, olórí burúkú ni ẹ wọ́n fẹ́ lóò mọ nǹkan tó ṣẹlẹ̀ àbí?
Ìmọ̀ kí ló
Ó fẹ́ lóò mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi o.
Màmá, ṣe mọ̀ pé àgbàlagbà ni kò dẹ̀ ní ìdá kí n máa rọ fáńdù yín. Ohun tí bá ní kẹ́ ṣe ní kẹ́ ṣe. Ṣe ti gbọ́?
Mo gbọ́, ṣùgbọ́n mi mọ bí tẹ́ ẹ̀ mú mi lọ náà ni. Mi mọ bí tẹ́ ẹ̀ mú mi lọ.
Kí ló ṣe wọn?
Ẹ̀yin ò ní láti mọ̀ yẹn.
Police station lẹ́yìn mú wọn lọ báyìí.
Ọlọ́mọ wẹ́wẹ́ police station lọ.
Wetin be all this now? Push this woman comot go station make we waka.
Díẹ̀ díẹ̀, she's an old woman now.
Kí ló wí?
Ó ní pé ká máa lọ.
Màá sọ fún Màá lọ sọ fún wọn.
Bá a sọ fún ara lé. Bá a sọ fún wọn. Mo ti tẹ̀lé yín náà, mo ti tẹ̀lé yín.
Ṣé kò tán? Orí ọ̀kẹ́rẹ́ koko láwo. Yorùbá ní bàbá wí fọmọ ẹni báyìí, ó yẹ kó gbọ́ ni. Mo dẹ̀ wí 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 wí, mo sọ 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 sọ, mo ní ọ̀kẹ́rẹ́ ọ̀kẹ́rẹ́ ẹ̀, ẹ̀yìn tó ń gbé yìí máa tóbi ju ẹ̀kẹ́ lọ. Kò dá mi lóhùn, ó fi mí gún lágídí. Nígbà tí ìdajì ọmọléèwé yín bá ti gbọ́ wípé wèrè kan wá bá ẹ ṣe àṣemáṣe papọ̀, nígbà táwọn ọmọléèwé yín bá ti gbọ́, ìgbà wo ni gbogbo ará ìlú gan pàápàá ò tiẹ̀ ní gbọ́? Sọ fún mi. Ní orúkọ tèmi ti rọra ń dọ́gbọ́n build for so many years, ó fẹ́ bàjẹ́ lọ́jọ́ kan ṣoṣo. Why?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ sẹ́, ẹ má bínú, ẹ ní bínú náà ni. Ẹ ọ̀gá o, àǹtí ẹ̀ mọ̀ kí ló dé tẹ̀yìn náà wá ṣe nǹkan tó tó yìí? Láyé tó jẹ́ pé gbogbo àwọn ọ̀dọ́ tó wà ń tà ń sìn, oògùn owó ni gbogbo wọn fi ń lò gbà. Ọlọ́run má jẹ́ àrí kò ṣe dáadáa. Tó wá tí kan nu wọn tó bá wá mú ọ̀tá yín sí, tó lọ fi ọ̀tá yín ṣoògùn owó, kí lè fẹ́ ká máa sọ? Kí lè àbá máa wí ń sìn? Tó dẹ̀ jẹ́ wípé ojoojúmọ́ báyìí ni daddy máa fi ń kígbe tán máa sọ fún yín ní gbogbo ìgbà. Wọ́n ní ìrírí ayé òun ló máa ń lékè ọgbọ́n, ìyẹn fẹ́ni tó bá fẹ́ gbọ́n. Wọ́n dẹ̀ ní pé ọgbọ́n ọlọ́gbọ́n báyìí lèèyàn máa fi ń ṣọgbọ́n. Nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́lòmíì ní ìríbi tí èèyàn ti máa ń fi nǹkan tó ṣẹlẹ̀ síra ẹ̀ téèyàn máa fi ń kọ́gbọ́n.
Wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ ó ti tó fún ọmọ gidi tó bá lẹ́kọ̀ọ́.
Àmọ́ daddy, báwo la ṣe fẹ́ ṣe ti ìyá tó wà ní àgọ́ ọlọ́pàá báyìí?
Àwọn ẹbí wọn rìn, wọ́n ń pààrà lójoojúmọ́, ṣùgbọ́n DPO jẹ́ kí n mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ó ti kọjá agbára òun, pé ó ti dọ̀rọ̀ ìjọba.
Ah, hey, Ọlọ́run máa ṣàánú wa o, ìyá oníyà kọ́ lóun jọ kó má máa jẹ́ ká bímọ gbàjẹ́ ń sinmi o.
Yeah.
Daddy, ẹ pẹ̀lẹ́, mo ní ṣé kí n bá yín ṣe juice díẹ̀ wá kẹ́tì ẹ̀ fi ròǹgbẹ.
No, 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 mi ò tiẹ̀ ní ìdí gbogbo yẹn sìn torí pé inú ń bí mi. Ìwọ lè máa lọ sí yàrá ẹ o. Yes. Torí inú tiẹ̀ inú ń bí mi, ó bí mi gan ni mo ṣe ń wò ẹ́. Ọmọlábí àbáràn nú ẹ̀.
Ẹ
Ṣeun gan ni ọ̀gá ọlọ́pàá. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Ẹ̀yin náà ò dẹ̀ ní fi ẹ̀wọ̀n lògbà. Ṣé wá rí gbogbo nǹkan yín tó ń dùn, Ọlọ́run ò ní tọwọ́ bàjẹ́ kan. Ẹ ṣé gan ni, a dúpẹ́.
Ẹ iṣẹ́ tiwa làwa ń ṣe, a dẹ̀ ní láti ṣe dáadáa dójú àmì. Àwa kọ́ ló yẹ kẹ́ dúpẹ́ fún o, chief gan ló yẹ kẹ́ dúpẹ́ fún. Ah, torí àwọn náà sọ wípé àwọn ò ṣẹjọ́ mọ́, if not so ni. Jẹ́rí màmá, ibi náà bá dàgbà sí o. Torí ẹni tó bímọ ọ̀ràn ló máa pọ́n.
Ẹ ṣeun gan ni o ṣe, a dúpẹ́ o. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Ẹ ṣeun, ẹ kú àgbálẹ̀ wa. Àwọn ọmọ tí yín náà ò ní rákòbá o, wọn ò dẹ̀ ní dọ́gbọ́ ẹ̀wọ̀n ní gbogbo ibi tí wọ́n bá ń dé. Ẹ wo bó ṣe ṣèyí oníyà. Ẹ tí Kóredé náà lè gbàdúrà pé kóun bí ọmọ láyé yìí. Ẹ wo bó ṣe ṣèyí oníyà torí Ọlọ́run. Ọ̀dà.
Officer, lọ prepare bail bond wọn, kò release wọn.
Ṣé sáà o, iṣẹ́ àdúpẹ́ o, ẹ́ ẹ ò jẹ́ oníyà tó lọ.
Ẹ wo màmá,
Ẹ pẹ̀lẹ́.
ọlá ọjọ́ orí yín ni mo wò mọ́ yín lára o. Àti orúkọ tèmi náà ní láàrin ìlú kó má bàjẹ́. Ṣé wàá rí ṣíṣẹ́jọ́ tí mo ní mi ò ṣe ẹjọ́ mọ́? Ìyẹn ò ní kí ọmọ yín má jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o. Ṣé rí nǹkan tó máa dáa jù ní wípé tẹ́ ẹ bá ti délé, ẹ sọ fún ọmọ yín pé kó fi ẹsẹ̀ ara ẹ̀ méjèèjì rìn wá sí police station láti wá jẹ́wọ́ wípé èmi ni ọ̀daràn náà, àbí kó wá yọjú sí mi nílé. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ tún rí oníṣẹ́ ọba, ìyẹn àwọn ọlọ́pàá, nílé yín lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ni, ẹ wo màmá, ṣe rí bí wọ́n ṣe sọ gẹ́lẹ́ yẹn ni kẹ́ ṣe o.
Ọlọ́pàá, I think I can go now.
Ìwọ dẹ̀ ló fà á o.
Èmi mo fa kí ni?
Gbogbo ìta wà, ìwọ kọ́ ló kó mi sí ni. Ah, ìwọ kọ́ ló mú mọ̀ràn wá.
Ó fọ́ nìgan ṣá. Èmi mú mọ̀ràn wá fún ẹ, ó gbà wọlé. Jọ níjọ́sí tí mo mú mọ̀ràn wá pé kó wá lọ jẹ́ branch manager níbì kan, ṣé ó gbà wọlé? Ó sọ mi pé ó lè ṣe. Ó ṣe wá jẹ́sìn ló gbarú mọ̀ràn ẹ wọlé. Ẹjú ẹ̀kọ́ nígbà tí wọ́n ti bá wọn lọ́jọ́ náà lọ́hùn tó ẹ bá wọn ọba ohun tó sorí dà ẹ orí ló dorí ọpẹ́ yìí, òun náà dé bandage mọ́ gbogbo orí mi ráǹdì. Sunday ló wà lọ́sítítù níbi tó wà yẹn, àti mọ̀ bí èní ló máa kú, bóyá ọ̀la ló máa kú, à ń bẹ lọ́hùn fún ni. Òun sọ ń sè pé wọ́n mú mọ̀ràn wá. Mo ti gbọ́.
Kí ni gbogbo lè di àdánwò yìí báyìí sí? Ẹ ìyá oníyà tiẹ̀ ló ń dùn mí. Ẹ màámi tó mú ìyá tí yóò mọ nǹkan kan.
Wo jẹ́ gbà fọlọ́n, ìyá ọmọ nìyá ń jẹ o.
Ìyá ọmọ nìyá ń jẹ, wọ́n ṣe máa jẹ́rú ìyá yẹn, ṣé wọ́n mọ nǹkan kan? Kí ló kàn ìyá pẹ̀lú yẹn? Ah, tẹ̀dún náà, ṣé mo sọ pé wọ́n tiẹ̀ ti fi wọ́n sílẹ̀?
Wo wọ́n ti fi wọ́n sílẹ̀ látànà. Ibi tí mo ti ń rìn káàkiri àdúgbò, mo ń fẹsẹ̀ pa àdúgbò káàkiri ló jẹ́ kí n mọ̀ pátánù náà ti fi wọ́n sílẹ̀. Mi ṣáà níṣẹ́ mọ́, ó ṣáà ti sọ mí dìdà bí ṣe dà.
Bọ̀ kí ló dé tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà? Kí ló dé tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ewu ni àsọtán ọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tó máa sọ tó máa bíyàn nù. Ewu ni dàbí mo ti dà. Ṣé òun mi kí má ṣiṣẹ́ ni? Àbí mi ò wáṣẹ́? Wọ́n á kọ́ sọ àwọn ọ̀rọ̀ mi gbà mí tó máa bíyàn nù. Ṣẹ̀ṣẹ̀ àkọ́kọ́ dúpẹ́ pé wọ́n ti fìyà oníyàlẹ̀ náà. Way out lókùn tó yẹ ká máa rò báyìí. Way out ni.
Wo ọ̀rẹ́, lẹ́yìn kò rọra gbà fọlọ́n, kò rọra wà ń bíba ìjẹ́jẹ́ ara ẹ̀. Báyìí kí n tún ẹ̀ wọ́n gbòòrò tó bá dé gbòòrò tí wọ́n bá gbá ẹ mú ẹ̀wọ̀n gidi ni. Torí o ò tí ì mọ ọ̀ràn tó dá ni, o ò mọ̀ ni. Ó ń dùn mí, ó ń dùn mí láti inú wá ni. Mo regret pé mo mọ̀ ẹ́ rí gan.
Kí ló sọ́nsìn? Kí ni ìtumọ̀ nǹkan tó sọ́nsìn? Ẹ kò sí wàhálà. Wọ́n kọ́ ló tì mí ni.
Nígbà tẹ́mi tiẹ̀, kí ló dé tí wò ó tira ẹ̀? Ẹ́ ṣé wọ́n jẹ́ ọmọ kékeré ni?
Ẹ kò sí wàhálà, kò sí nǹkan tó lé ń bẹ̀. Sórí tá a bá ti bọ́nú eléyìí, jẹ́ ká yẹra fúnra wa.
Ká yẹra fúnra wa.
Ká yẹra fúnra wa kó ní kálukú.
Ká yẹra fúnra wa.
Yes!
Kò sí wàhálà.
Mo dẹ̀ mean ẹ̀.
Kò sí wàhálà bọ̀ máa jẹ́ kó mọ̀ pé bí ló wà ṣá.
Ẹ wá àwọn ó ṣe máa bá ọ yíyan ò tí kò sọ pé o máa sọ fún ọ pé bíbá mo wà náà.
Irú máa wọ sọ̀rí. Máa wọ rí.
Kò tí tó bẹ́ẹ̀ náà. Ó fẹ́ pò mí nú pọ̀ ni.
Tó máa yẹra fún mi àbó ní yẹra.
Àjọ máa ṣe lọ títí láéláé náà ni.
Yẹ bẹ́tà. Yẹ bẹ́tà.
Kóredé.
Mami, ẹ sùn ni.
Mo ti ní mi ní sùn àfi tí n bá fojú mi kàn ẹ́. Kòrédé, kí ló sún ẹ débẹ̀? Ọ̀hún epo ní àbí àìrówó rà? Ó lọ fi ipá bá obìnrin lò. Ṣé owó ńlá tó ló ń bọ̀ nìyẹn? Àbí bísínẹ́sì tó lọ fi owó tó wá gbà lọ́wọ́ mi ṣe nìyẹn? Kòrédé, ah! Ojú máa gbà mí tì fún ẹ o. Ọmọdé ẹ wá pààrọ̀ gidigba tán, ó wá gbé wá ká mi mọ́lé. Ah, èmi ò ní ṣépè o, mi ò sì ní súre, àmẹ́nu mi ò ní gbòfo. Kóredé, ah, ó dojú tì mí.
Ẹjọ́ tó lọ lọ, ẹjọ́ máa ń torí ẹjọ́.
Kóredé, ó dojú tì mí.
Ẹ má bínú, mi mọ̀ bó ṣe máa já sí ní, mi mọ̀ pé ibi tó máa já sí ní. Ẹjọ́, ẹ má bínú torí Ọlọ́run, ẹjọ́.
Ó máa dojú tì mí o.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n bá sọ wípé n tó tini lójú jòlè lọ́wọ́, òun gangan rè. Kódà kí ìyá rẹ̀ ó bú ọ lólè, kó pè ọ́ lárúgbọ́n ọmọ, kó pè ọ́ lọ́mọ ṣá, ọmọ ṣó, ọmọ gbàjẹ́ ń sinmi, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ó dìde ọjọ́ 4 gbáko níyà ìyá rẹ̀ fi ń bẹ láti mọ́lé. Bọ́mọ kan bá bá ń dọ́rú ẹ̀ wò, wọ́n ti tọmọ òun láṣẹ, wọ́n bẹ̀ pẹ̀lú wọn ní kó rìn wọ́n gbọ́.
Ẹ wo, èmi náà ṣetán, ó já mi lójú, ọwọ́ mi bọ̀, mi ò ní parọ́ fún yín. Àmọ́ yànjú ajé ni mo gbà. Gbogbo èrò ọkàn mi ni pé kí n súnmọ́ ọmọbìnrin yẹn, kí n fẹ́, kí n lè bá ná gbogbo owó tí bàbá ẹ̀ ní. Nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. Nírètí wípé tọmọ yẹn bá rí pé mo ti papà débẹ̀, ẹ̀ á kúkú jọ wọlé, gbogbo á dẹ̀ máa lọ ní mẹ̀lọmẹ̀lọ, aṣọ máa padà lé sí ni.
Torí owó ni wọ́n fi jẹ́ kí ìyá ìyá rẹ̀ ó sun àtìmọ́lé. Ara ń tà ń wíre o. Èyí ńlẹ́ni ní mọ̀ṣọ̀kó tó ń mú kíkan. Ebe mi rè, bàbá mo jẹ́ fún ọ. Èmi sì lẹ̀gbọ́n ìyá rẹ̀ kó tó dípọ̀ jáde láyé. Ìyá rẹ̀ sì kìlọ̀ fún ọ tó. Ó ní ọmọ jìnnà sí mi, ṣùgbọ́n ọkọ ọ̀ ń ṣàṣẹ́yìn ò ń jìnnà sí mi. Níwọ̀n tá a bí ilé ìṣàṣègùn, ọjẹ́ ńlẹ̀ ìṣàṣègùn, òmù ńlẹ̀ ìṣàṣègùn, ọwọ́ takòkò tó yẹ kó o mọ̀ kórè ìṣàṣègùn, ọwọ́ à ń ṣàṣẹ́yìn ló ti délẹ̀ báyìí nìṣí. Sójú rẹ̀ jẹ́ àbí ọjà kàjẹ́ pé wò ó jìnnà sẹ́mi ni. Ẹbẹ́ mi ò bá ti gbóṣólẹ̀ ńlá lé ọ lọ́wọ́, kí n ti gbére ajé súnmọ́, kó o ti lówó lọ́wọ́ bí ìṣẹ̀kẹ̀rẹ̀, ó ti lówó lọ́wọ́ dáadáa bí ẹlẹ́wìí odò, ó wàá fi gbogbo ara rẹ̀ báyìí, ó fi ṣètàgé bí ìṣẹ̀ṣẹ̀ fún.
Ẹ dúró, ṣé lóòótọ́ oògùn owó wà ní?
Káyì ọmọdé rẹ̀ ọmọ ògùn yín pè lẹ́fọ̀ọ́ ajé o, ògúngún níṣọ̀ oníṣọ̀ òbòjì, yánranyánran lójú ajé, yánranyánran lẹ́yìn ajé, gbogbo ara ajé pátá yánranyánran ni. Bẹ́ẹ̀ mi bá súrí ajé mọ́ ọ dáadáa o, tí mo ṣiṣẹ́ ajé pàtàkì fún ọ, mọ̀jẹ̀ ń tàn, ó lówó lọ́wọ́ bí ẹlẹ́wìí odò, ó wàá fi gbogbo ara rẹ̀ báyìí, ó fi ṣètàgé bí iṣẹ́ fún èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Ẹ dẹ̀ ṣúọ̀ pé tẹ bá ṣe fún mi màá lówó lọ́wọ́ gan, torí mo fẹ́ bùgá gidi ni o.
N tí mò ń ṣe fara àta ti ń jẹ́ ní wàá ṣe fún wọ ẹ̀jẹ̀ mi ní òní jẹ́ wọ́ bí ọ̀bá jẹ́, jẹ́ ń tọ́jú rẹ̀, jẹ́ ń tọ́jú àṣírí ń tọ́ bá ti yá ọ ní kò sọ fẹ́mi kémi ò sùn rí ajé mọ́.
Kí lẹ mí pé tó bá ti yá, mo ti ṣe tán, kò sí nǹkan tí mo dúró de, I'm good to go.
Kọ̀tán, ṣé wọ́n mọ̀ wípé ọkùnrin tó bá lówó lọ́wọ́ lóbìnrin mọ́ ń dá tẹ̀lé ni? Ọwọ́ à ń fira rẹ̀ jìyà kí tẹ́lẹ̀ nítorí wọ́n.
Orí mi ò pé ń gbà yẹn.
Tó bá ti yá kò ètò ń pẹ́ mọ́ wo.
Tàtún ni o, tàtún ni o, tàtún ni o, tàtún ni o, tàtún ni. Ẹ kọ ìbéèrè.
Ìbéèrè ọ̀rẹ́ mi ò tún fọmọ Ìgbò lẹ́nu ni.
Ojú ojú.
Báwo ti gbogbo ẹ̀ fi dí tọ́nà òfìlà.
Ọ̀nà ṣetán láti là báyìí. Ìbéèrè.
Àti gbọ́.
Ìbéèrè.
Ìbéèrè. Mo ti kọ́.
Bíọ́lá. Ṣáńkó ọmọ mi.
Bíọ́lá makeup.
Make up everything, o máa make it up àtúndì kó tó bẹ̀rẹ̀ anything. Bíọ́lá.
Ìwọ náà mú.
Súra ọmọ yẹn wà alright. Mi ò gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Bíọ́lá. Mo ṣe kéré tó ó lé bí.
Bíọ́lá. Good. Kí n tó gbàgbé, jẹ́ n tètè kọ́ mo wá sáde kí n tó gbàgbé.
Stop ẹ̀ jàre, má kọjú má kọ́ mo wá ṣadé jáde, mo wá ṣadé oṣù. Mo wá ṣadé oṣù kò ṣé mo wá ṣadé là ń sọ ni.
Bọ́n ṣì náà ń.
Kò lè jẹ́rù yẹn, kò lè jẹ́rù yẹn.
Mo ti gbọ́, mo ti yọ́gùn mẹ́.
Tásùn ní jàre.
Fatima.
Fatima.
Fatima, ṣe Fatima àti Bíọ́lá same size ni wọ́n.
Ṣáńkó ni wọ́n.
Dáńkù ara wa ni wọ́n gbọ́dọ̀ gba ẹ mú. Kọ́ Fatima, kọ́ Fatima.
Esther ńkọ́?
Ẹ̀ẹ̀kan péré mo ṣe Esther.
Ah, ṣọ́ọ̀mù àbò ti débẹ̀ náà nìyẹn náà máa kọ́ sí i.
Ẹ̀ àkọ́kọ́.
Esther. Ṣadé ńkọ́?
Ṣadé, ah, ṣé mo ti pe Ṣadé lẹ́ẹ̀kan ni?
Ṣadé kọ́ ló pè, Ṣayọ̀ ní orúkọ yẹn jọra wọn ni.
Kọ́ Ṣadé, kọ́ Ṣadé.
Kí n tó kọ́ Ṣadé náà.
Ṣadé, Ṣadé, ah. Ètò ìṣe bàbá yìí ó mọ̀ mí jù.
Ah, mo ti mọ̀ ẹ́ jù.
Tátú ni náà o. Kọ̀yábọ̀.
Kìtúkọ̀ Ìyábọ̀ náà.
Tó ń gbé ní First Street.
Ìyábọ̀, ewu rẹ̀ ìtakùn fi ń kọ ogun ọlẹ́ẹ̀kankan jákú kọ kò ló ń kà.
Ah, kò ṣe ní ló ń kà. Ó ló ń kà jáde. Ah, ṣé mo jẹ́ mọ́fì ni?
Nígbà tí wọ́n rí tí mọ́fì tó ń sọ tí mọ́fì, ṣé kí bẹ́ẹ̀ tìjà nípa rẹ̀ ni? Tó bá ka 1,000 ó ṣì ń kà lọ ni.
Ẹ ń bàjẹ́ ń tiẹ̀ náà, ń bàjẹ́ ń tiẹ̀.
Àwọn tó mọ̀ ló mọ̀.
Kọ́kọ́kọ́kọ́.
Ẹ ṣeun, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. A ti ṣe bó ti yẹ ká ṣe, ó sì di dandan kó rí bó ti yẹ ó rí. Kórèdé.
Bàbá.
Nínú gbogbo orúkọ tó ọkọ sí àyìn pátá, èwo lèyí tó wọ́gi léyìí?
Ẹ wò, ẹ mú màá dá mi lóhùn jáde. Ọ̀rẹ́ mi kan ló kọ́ wèrè ní bọ̀bọ̀ yẹn. Òun ló kọ́ ni mo ṣe ra gbégi lé ń tèmi.
Àmọ́ o ti bóun náà lájọṣepọ̀ rí?
Ẹ no, but kò ṣùgbọ́n yẹn.
Kò sí ṣùgbọ́n kankan bẹ́ẹ̀ mọ́. Jàǹtìrò ẹlẹ́sìn ajé rẹ̀ ní ọmọbìnrin tó ń wò yìí, gbogbo ara rẹ̀ pátápátá ajé ní í ṣe. Bí n bá parí iṣẹ́ yìí fún ọ tán, bí n bá parí iṣẹ́ yìí fún ọ tán, mo ní bí n bá parí iṣẹ́ yìí fún ọ tán, gbogbo olówó àgbáyé pátápátá, èyí tó bá lówó jù nù wọn, wọ́n sì mọ tọ́ wá, wọ́n mọ wá yáwó lọ́dọ̀ rẹ̀.
Bàbá, mo gbọ́ yín dáadáa, but ẹ jẹ́ ká wọ option mi. Èyí tẹ́ mú yẹn ó máa le díẹ̀. Ẹ jẹ́ ká mú mi, ẹ jẹ́ ká mú mi.
Ó jẹ́ mọ́ wulẹ̀ wíwó tó horo. Sẹ̀ní ajé olókun, sẹ̀ní ajé rẹ̀ nu. Ọmọbìnrin tó ń wò òun, òun lọ́rọ̀ ajé rẹ̀. Ó rí gbogbo àwọn tó kù pátápátá, kòròfo lásán ni wọ́n. Ọjọ́ kejì ọjà.
Kòròfo ni Bíọ́lá tó wà ń bẹ náà.
Kòròfo lásán lòun náà, ọjọ́ kejì ọjà. Ìwọ ṣáà ti gbọ́ tèmi kíṣẹ́ ó lè bá a ṣe.
Kò possible sẹ́ ẹ̀.
Ó pọ̀, kí ló ń sọ yọ rẹ̀ àló possible. Ọ̀rọ̀ owó là ń sọ ń pẹ́ yìí náà. Ṣé o mọ̀ pé tó bá ti sówó kò sí fáàrí ni? Wo olówó lèmi bá tán mi bó lóṣì tán o.
Mo fi yẹn sílẹ̀ jọ, fi yẹn lẹ̀. Nǹkan tó bá yẹni ló yẹni náà. Ah, ní nǹkan tó yẹ pé èmi, ìwọ àti Sunday tá a jọ ṣe jáde, kí wàá gbérù yẹn sílé. Ọmọ tí ìwọ àti Sunday bá wá kí mi lé, ojú wo ni kí n máa fi wò yín náà? Ọmọ, kò possible jọ.
Á ló possible. Ó possible jìbí láàrin àwọn mẹ́ta dẹ̀ nìyẹn wà. Àbá mẹ́ta kọ́ la mọ̀ pé àwọn mẹ́ta la jọ ṣe ni. Adé fi ṣe ń tó bá ti dé kò tún rí ta mọ́. Àfi ṣe láwo. Nígbà tó lọ́n tún máa bless ọ̀ tó lọ́ máa bá wa ṣe òun fúnra rẹ̀. Ìwọ nìkan ló rò pé bóyá bóun lájọṣepọ̀. Kò mọ̀ káwọn méjì tó kú náà ṣe. Àwọn méjì tó kú àdé ṣe kí ni? A ṣe mẹ́nu mọ́. Àní jẹ́ kẹ́nì kankan mọ̀. Kí ló ń sọ yìí? Wo ọ̀rẹ́ mi, ò jẹ́ jára ẹ̀. Jára ẹ̀ o. Má yẹ kí n ti opportunity ẹ̀kan tó níre o. Tó bá dẹ̀ ti lọ, ó ti lọ nìyẹn o.
Ó tọ́ ló sọ o. Wá orí yẹn sọ, orí sọ. Ṣùgbọ́n báwo mo ṣe fẹ́ dé ọ̀dọ̀ ọmọ wa Ṣadé débi tí màá sọ pé ọ̀rọ̀ ìfẹ́ àbí kíní kan mi mójú tí mo lè fi sọ yẹn o.
Ìyẹn ò le. Ní tó bá máa ti gòkè yàn, á máa ti sọ kálẹ̀. Èmi mọ bí ṣe máa líǹgà méjì pọ̀ tètè máa ríra tẹ máa sọ̀rọ̀. Wò ó, ojú máa ti òun fúnra ara ẹ̀ torí nǹkan ọ̀tìjú ní òun ká lè fẹ́ ṣe correction yẹn, fẹ́ kí gbogbo ayé mọ̀ pé ẹni tí wọ́n rò pé bóyá bóun lájọṣepọ̀ lágídí, òun lòún padà fẹ́ sílé, kì í ṣe pé bóun ṣe lágídí. Nígbà tó lọ́n tún máa wá tiẹ̀ bless ẹ̀ gan-an, bàbá òtútù wá ní bàbá ń gbẹ́jọ́. Tó bá dẹ̀ lóun ò ní gbàlẹ̀ rò, á dẹ̀ jẹ́ kó gbà lélẹ̀.
Ẹ màmá, mo ti ní kẹ́ ẹ dìde. Ẹ àǹtí, ẹ̀yin náà ẹ dìde, ẹ dìde, àǹtí, ẹ dìde, ẹ dìde ńlẹ̀. Ẹ akọ̀tún fúnra wa ní wàhálà ni. Ẹni tó pípa láti jẹ́wọ́, kí lọ́lọ́pàá tó ń wá? Ẹ tó fẹ́ fẹ́yàn tí ó ti yọjú pé mo fẹ́ fẹ́ lágbájá o.
Ẹ tó fẹ́ fẹ́ náà lè ti tún agree pé mo máa fẹ́, kí wàá ní wàhálà tiwa. Ayé tá a dẹ̀ wà yóò ní kí ẹ tún máa fọmọ lẹ́ni problem tó bá ti mọ́kàn tó fẹ́ fẹ́ wa. Ṣọ̀rọ̀ mi yé? Kọ́tẹ́ kan máa ṣe fún mi ni wípé ẹ lọ sílé, kẹ lọ rò ó, kẹ fún wa ní date tán máa ṣègbéyàwó. Èmi gan dẹ̀ fún wọn ní total support.
Ẹ ṣeun sà.
Yes ma. Ẹ but on one condition ni o. Yeah, condition yẹn ni wípé mi ò ní allow kíyà jẹ ọmọ mi. Ìyẹn ló lè fa pípọ́n ojú mi. Ìgbà yẹn lè má mọ̀ wípé mo burú gan.
Bàbá mi á dáa fún yín. A ní fojú sunkún kankan ni.
Àmín.
Ìyá òní jẹ́ mélòó lèmi náà ní. Bóun náà ṣe wà ó pọ̀ lọ́wọ́ mi.
Dúpẹ́ o. Bẹ́ẹ̀ni.
Kíyàwó ẹ̀ wọlé kó bẹ̀rẹ̀ sí í bímọ kí n máa gbọ́mọ pọ̀n.
Gbé pọ̀n.
Ìyá ò ní jẹ́,
Rárá o, ìyà ò lè
Ọlọ́run ṣe máa ṣe
ìyá ò
jẹ́ o.
nìyẹn.
ní jẹ́, ìyá ò ní jẹ́.
Ìyà ò lè jẹ́ o.
Daddy, ṣe rí ẹni tí ò bá kàwé ló máa fìyà jẹ obìnrin.
Yes.
Oh yes, ẹ kò ní mọ bó ṣe máa tọ́jú obìnrin. Èmi kàwé, I'm educated.
Inú èmi náà dùn fọ́rọ̀ tó sọ yẹn. Ọlọ́run wà ní fìyà jẹ gbogbo yín.
Àmín.
Èmi gan ready láti fún yín ní total support.
Ẹ ṣé sà, ẹ ṣé gan ni sà, ẹ ṣé adúpẹ́ sà o.
Agbára Ọlọ́run. Ẹ my baby, àbúrò gan ní kankan tó fẹ́ sọ.
I love you. It's okay.
Ṣe.
Baby, jọ dúró ná. For how long la fẹ́ ṣe lè dá? Ká máa gbéra wa lọ restaurant all the time. A ti wà lórí table ìta ti order oúnjẹ for the past 30 minutes, wọn ò tí ì gbé wa. Ah, ó ga o.
But ìwọ ló fa now.
Èmi?
Yes.
Lọ́nà wo?
Tí wọ́n sọ fún mi pé ẹ my love, wọ́n ní weekend kó wá bá mi dáná, kó wá sílẹ̀ fún mi. Ọmọ sọ fún mi pé náà ló ò lè wá, ò lè wá. Kí ló ẹ̀ kí n ṣe? Ṣé tí ìgbà tí mo ń jẹ ní ṣé tèmi lọ jẹun tán?
Ṣé ìwọ fúnra rẹ̀ o ò lè wá sílé wa wá tọrọ mi? Èwo ni kí n máa wá sílé wá sí oúnjẹ fún weekend? O ò lè wálé kó wá tọrọ mi ká ṣe permanently kí gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀. Ó wá ní kémi mi ò lè wá o. Ọwọ́ ẹ̀ ló wà, ò lè sọ pé ọwọ́ mi ló wà.
Kì í ṣe pé mi lè wá sílé yín láti wá dáná. Kì í ṣe nǹkan tí kò ń ṣe nǹkan tó le rárá láti wá sọ fáwọn òbí ẹ pé mo ṣe tán láti fẹ́. Ṣùgbọ́n èmi rò pé mo ṣe fẹ́ máa tọ́jú ẹ, kí n máa kí n ṣe surprise fún gbogbo àwọn ọ̀rẹ́ mi àtàwọn family mi gbọ́dọ̀ mọ̀ pé nǹkan tá a bá fi pamọ́ òun ló máa ń níyì. Nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn náà.
Mi ò gbà. Má fi mí pamọ́, mi ò dẹ̀ fẹ́ surprise. Mi ò fẹ́ surprise, mo sọ fún ẹ yẹn. Má fi mí pamọ́ rárá. Ṣó dẹ̀ rí jẹ́ nǹkan fún ẹ? Ṣé gbogbo nǹkan tó rò pé mi ò mọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Mo mọ̀, mo kàn fi pamọ́ ni. Màá tó sòótọ́ ọ̀rọ̀ bẹ̀ fún ẹ.
Ní kí ni?
Mo ń sọ fún ẹ pé mo mọ̀ sẹ́, ìwọ máa wò mí ràn.
Ó yẹ kó mọ̀ pé mi ní nǹkan tí mo ṣe. Ah, báwo máa ṣe ní owó ọlọ́wọ́ tí màá tún máa ní fẹ́ máa lọ ṣe pọ̀.
Ó ní tètè pè wọ́n sí kó gbóúnjẹ wọn wá torí mi mọ̀ nǹkan tó ń sè.
Wọ́n bóyá káwọn náà ti gbé jẹun náà wá.
Àyàfi tí ẹ bá ṣe mí lókun. Mo gbọ́ dídá ifá, mo mọ mímọ̀ ọ̀pẹ̀lẹ̀, mo sì mọ ń tewé àtegbò ń ṣe lóògùn. Bíbí bá bọ́ṣọ ọlẹ̀, bàbá ńlá bàbá kúta ló jẹ́ gbàṣọ òun wọ̀. Àyàfi tóòrùn bá yọ lọ́sàn-án gangan tí ò padà sí ibùgbé rẹ̀ mọ́ lókun. Wo mi, fọkàn ara rẹ balẹ̀. Ó ti ní bàbá yìí náà, bàbá kan ara.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Ní báyìí ní ìsìn, ó wà lọ rè mọ́jọ́ ìgbéyàwó yín. Bẹ́ẹ̀ ni, bọ́ ọ bá ti wá mọ́jọ́ ìgbéyàwó yín, bí bá wá ń tí kú ọjọ́ 7, ìwọ tọ̀ èmi wá, èmi ò fún ọ lọ́ṣẹ kan. Bí n bá ti wá fún ọ lọ́ṣẹ yìí tán, ó bá ìyàwó rẹ lájọṣepọ̀. Bẹ́ẹ̀ bá ti wá lájọṣepọ̀ tán, ó ní kó lọ rèé fọṣẹ ọ̀hún wẹ̀ kó fi wẹ̀ lójú rẹ̀ báyìí. Bó bá ti wá fi wẹ̀ tán, ó ò tún gbọ́dọ̀ bá lájọṣepọ̀ mọ́ títí ọjọ́ ìgbéyàwó yín. Ẹnikẹ́ni kò sì gbọ́dọ̀ bá lájọṣepọ̀ títí ọjọ́ ìgbéyàwó yín. Bó bá ti wá dalẹ̀ ọjọ́ ìgbéyàwó yín, mọ́dé yìí tó kó lọ́bù.
Kí n fáyà ẹ̀.
Ló ń bẹ̀ǹbẹ̀ dáadáa, kó kó lọ́bù dáadáa. Bó bá ti ṣe léyìí tán, gbogbo ń tá a fẹ́ ó ṣe pátápátá ó padà ṣe. Ìrí owó, ìrí ọlá, ìrí ọmọ, ìrí gbogbo níbi tó fọkàn sí àti ibi tó ọ̀rọ̀ kan. Wọ́n mọ̀ wá kówó ńláńlá báyìí, wọ́n kò mọ̀ kọlù ọ́ ní èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Lọ́rẹ̀ fọkàn ara rẹ balẹ̀.
Ẹ ṣé bàbá.
Ẹ kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Ẹbí wọ́n ló ní mí, èmi sì mo ní ọ. Bóun ló ti wá dọ́dọ̀ mi tó gba nǹkan tì lọ́wọ́ mi. Kọ́dà bá ọba tún fẹ́ mi lẹ́yìn lẹ́yìn tún sí fún ọ. Ẹ̀mí mo wí bẹ́ẹ̀ fún ọ.
Ẹ ṣé bàbá.
Lọ ṣe bí mo ti wíhun ní mọ́ relé.
Shop for me. Yes, always on you.
Ọmọ bàbá olówó.
Whatever.
I like this.
I want to eat poundo yam.
Wow. Hello, sexy.
Sir, what can I do for you?
Don't you know you're beautiful?
Ẹ ṣé gan. Excuse me. Oh yeah, shut up.
Fine girl, mo ń bá ẹ sọ̀rọ̀.
How dare you touch me? Mi orí ẹ̀ yí ni.
Ìgbájú fi. Ìgbájú tó ní flavour. Ìgbájú tó bá gan.
Martins! Sorry, sir. Sorry, sir. Hello. Can you imagine?
Mo wà sórí kọ̀ǹkọ̀ àtúnṣe yìí, ó ní láti fi wẹ̀.
Kí n fi ìwé kan pàtó ṣe fún kíni?
Bó ṣe ń ṣe ń lé wa nìyẹn, gbogbo ẹ̀ láti fi protect ara wa náà ni.
Protection. Èmi fi ìpọ́lọ́ ló ń protect èèyàn. Téèyàn bá ti gbàdúrà, èèyàn máa wà òkè. Gbogbo ọṣẹ àti kọ̀ǹkọ̀ yìí ó wà old school.
A máa gbàdúrà, àdúrà òdi eléyìí lọ́wọ́, ṣé o ti understand? Ṣé bó ṣe wà yẹn sìn, bí mọ́mí mi ṣe wẹ́ ìgbà tó fẹ́ fẹ́ daddy mi nìyẹn. Tó fi bí mi tí mo fi rí báyìí. Ká fi avoid gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dàárín wa rú, Ọlọ́run á bá wa dàárín wọn rú.
La máa fọwọ́ lọ ṣe.
Yeah, ọkùnrin àbíró, obìnrin àbíyè, àárín wa àtọkọ ẹ̀kọ́ lọ́n kó má dàrú. Bó ṣe máa ṣí gọ́gọ́ nìyẹn. It's not for anything. Èmi ti wẹ̀ tèmi already. Lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Lọ́wọ́ báyìí.
Ẹ náà.
Mo bá máa mú lọ lé ni.
Wẹ̀ lálẹ́ yìí, wẹ̀ lójú mi báyìí. Tó bá ti wá ń wẹ̀, wá máa ṣàdúrà sí i pé ọkọ ẹ o, Ọlọ́run jẹ́ kó lówó lọ́wọ́ o, kó má tàwọ́ náà o, kó lówó fi tọ́jú ẹ o.
Àmín o, àmín.
Ẹ àdúrà tó máa ṣe sí mi.
Okay.
Ṣé wàá dúró tiẹ̀?
Ara nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn. Ìgbà tó mọ nǹkan tó wà fún kó o jáde síta. Blue láyé ń lò sórí white nsìn yìí.
A ti gbọ́ yín mà. Anything about that, I don't care. Ọba máa lọ orange and blue, I don't care. Nǹkan tó wà important ni pé kí reception yẹn kó ṣáà ti fine, kí hall yẹn, kí decor tó wà ní hall yẹn kó ti stand out. Kọ́ mọ̀ pé mo wá ló ń ṣe nǹkan.
Ah, ah, ọ̀rẹ́ mi, ṣé o trust mi ni?
Mo kò trust ẹ, torí ẹ̀ náà mo ṣe gbé fún ẹ káfí.
Kí n tó gbàgbé, jọ mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀ kan.
Ẹ̀yìn ṣé kò lè?
Ilé ọkọ kùjọ́ mélòó tó fẹ́ lò? Ṣé o ò ní jáde rárá ni?
Káfí ọtí ti pa yín kú. Kí ló dé gbogbo yẹn ṣàlàyé kẹ́ máa mutí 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 mutí? Why? Èmi ti ṣe bàbá ẹ̀sìn gbogbo nǹkan bẹ́ẹ̀, mo ti fẹ́ máa rìn. Mi lè máa rìn kiri ká máa lọ já sí àmà ń pọ̀ bí màmá pùtù bí ká mutí bí báyìí ẹnu gan mo ò ṣe rẹ̀ mọ́. Ẹ́ ṣé o fẹ́ gbọ́? Èmi ò ready torí ìnáwó ó kọjọ́ mélòó. Few days to my wedding, màá máa rìn kiri náà mo ṣe.
Ẹ̀yin tẹ́ máa ń jẹ́ kọ́kùnrin ipò obìnrin lẹ́rú ni. Tọkùnrin bá fẹ́ ṣe wedding, wọ́n á sọ pé àwọn fẹ́ ṣe bar chief. Ṣáà wò wá ní jáde rárá ni? Mo fẹ́ ká lọ jẹ, ká lọ mú, ká lọ ṣe fàájì. Á dẹ̀ fi yẹn ṣe send off fún ẹ. Ah, torí pé tó bá dọ̀hún tán.
Ẹ káfí, báwo ló ṣe mọ̀ yẹn? Báwo ló ṣe mọ̀? I can go anywhere I want to go to. Kòrédé ò lè stop me o. Ṣùgbọ́n nǹkan tó wà important ní kò jẹ́ ká sọ. Bá ṣe máa plan wedding dáadáa, ta ló fẹ́ ṣe cake? Ẹ ṣé cake square ló máa ṣe security ni? Kí la fẹ́ ṣe? Ẹ̀yin ká sọ.
No, èmi fẹ́ ká lọ jẹun ká ṣe fàájì.
Anyway, jẹ́ ká hide díẹ̀ ní bóyá in 2 days time ṣá. Wedding kù díẹ̀ náà. Àbí ọjọ́ ẹ̀hẹ́n. So in 2 days time jẹ́ ká lọ tajú díẹ̀ náà ká hide.
Bí ẹ sáré mú nǹkan tí mo fẹ́ fọwọ́ mi.
Ta ló máa ṣe kéèkì ẹ báyìí? All right.
Kò lọ náà.
Olówó engage ni.
Lọ́run ẹ́.
Bó la fẹ́ wá Gẹ̀ẹ́sì báyìí?
Ọmọ wa dáràn báyìí. Jẹ́jẹ́ lọmọlọmọ jókòó. Ọmọlọmọ tó ń pìpẹ́ fún gbéyàwó ẹ̀. Àwa la gbé jáde pé ká lọ ṣe fàájì fún. Pé ó ń lọ ilé ọkọ.
Àjọ lọ ṣe fàájì kan ní akó bàbá wò.
Ṣáwa ti ṣayé jẹ Báyọ̀ lọ́run.
Ẹ̀yin tèmi. Àwa láyé, àwa la láyé. Àwa lè ṣayé jẹ mẹ́ẹ́n.
À ń wá mo wá ní nà.
Mo wá wo, mo wá òsọnù, she's fine. Ó ṣe bá mi sọ̀rọ̀ ni ó ti pick call tèmi.
Kí ló sọ?
Wọn kún mọ́ ẹ máa ń ṣe bí oníganjíbà. Ó ní pípẹ́sẹ̀ kan bóun ṣe ń drive lọ lánàá, òun ṣáà ń feel dizzy, òun ṣáà pull sẹ́gbẹ̀ẹ́ kan, òun central lock, ó pass out, bẹ́ẹ̀ ni ó sùn lọ ni.
Ọmọ yóò máa wá gbádùn mọ́ o.
Olóhùn má jẹ́ pé òun ló máa pa bàbá ẹ̀. Ayọ̀ ti wá dín mú bí olórí burúkú.
Ìgbà tá a dẹ̀ ti rí ń sẹ́, jẹ́ ká wọlé lọ ká lè ṣe fàájì.
Kí bàbá ẹ̀gbọ́n má para nǹkan fílẹ̀ kọjú ṣayé ẹ̀.
The only child ni na.
Ẹ wo, ẹ má bàyẹ̀ mọ́ lọ́mọ jẹ́ omi fẹ́ wàhálà o.
Ṣé ọ̀rẹ́ tó ní kọ́
Èmi kò lè gbé nu.
Ṣé ọ̀rẹ́ tó ní kọ́ ọmọ yẹn ọlọ́wọ́ jẹ́? Ìwọ lọ wọ́n sì wọ́n lè jẹ́ ìwọ lọ́wọ́.
Now you see what you want. Ìyàwó, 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 ìyàwó mi. Ìyàwó, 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 ìyàwó mi. Ẹlẹ́sẹ̀ oṣù. Ẹ bá mi pé bàbá ìfẹ́ ẹlẹ́sẹ̀ oṣù, ẹlẹ́sẹ̀ oṣù. No, you thought that I love you. Ẹlẹ́sẹ̀ oṣù.
Kí ló ń pẹ́ lẹ́rìn?
Ah, jẹ́ kí n rẹ́rìn-ín, jẹ́ kí n rẹ́rìn-ín.
Kí ló ṣe ẹ́?
Ah, mo ronú life mi ni pé èmi taráyé ti rò pé mi ò lè pàgọ́, mo wá ṣe bẹ́ẹ̀, mo kọ́lé alárinrin. Ní èmi tó ti pè pé mi ò kí ń ṣe èèyàn, mo wá dẹni tó ń wá kiri. Wọ́n ti pè mí lálákìsára, èmi tí wá dẹni tó ń fún wọn láṣọ. Ṣé kò tó kí n rẹ́rìn?
Orí òye mi.
Ah, kò lè yí ẹ.
Ẹ̀ẹ́.
Ṣùgbọ́n pé téèyàn bá ti máa rí gbogbo nǹkan ló ti ní pátápátá, ó ti lówó, ó ti lọ́lá, ó ti mọ ọyàn, ṣé ti gbé gbogbo nǹkan ni wọ́n ti ní?
You're so funny.
Fọ́nì kẹ̀, tèmi yé mi. Ah, tèmi yé mi.
Ẹ tó yẹ jẹ́ àṣù ilé bá ti mọ́.
Ẹ ó tó kí n sùn, mo lè sùn kí n họrùn báyìí.
Ilé bá tó mọ́.
Mo lè sùn kí n họrùn báyìí.
Bros.
Yeah.
Kí ló porúkọ ẹlẹ́ẹ̀kan ẹ̀ náà?
Korede Anjorin.
Good, correct. Use the check. Contract ₦10 million tẹ fẹ́ bá wa ṣe.
Yeah, wow. ₦10 million. Oh, good. Mo promise yín pé ẹ máa gbádùn mi. Màá bá yín ṣe bó ṣe yẹ kí n ṣe.
Kò ní ká gbádùn ẹ dáadáa. Jẹ́ ká gbádùn iṣẹ́ tí o fẹ́ ṣe fún wa. Iṣẹ́ ẹni kò sọ̀rọ̀. You don't need to talk.
I mean, èló ni contract lè ₦10 million? It's about the smallest contract tí mo ti ever ṣe. Okay, so kàtó díjú kàtó là. I'm done with it.
Okay. Mo fẹ́ bèrè kan lọ́wọ́ ẹ.
Ìbéèrè òṣìwò lọ tún fẹ́ bí mi nígbà tí mo ti gba check ₦10 million? That's somehow.
Uncle. Mr.
Oh, so sorry.
Mo fẹ́ bèrè kan lọ́wọ́ ẹ, ó ti ronú lọ.
Ah, I was lost in thought. I'm so sorry. Má bínú.
Ọmọ tí ta ni ìwọ nílùú iná?
Oh, mistake ńlá lẹ ṣe pẹ̀lú question tẹ́ béèrè yẹn. Honestly, because mi ò ṣọmọ anybody. Èmi fúnra mi, I'm an entity on my own. Yes. Orúkọ mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ilé ẹ̀kọ́, kò yí padà. Kóredé Àǹjọ́rìn, Àǹjọ́rìn tèmi àmórí olówó ni. Mi ò ní láti jọmọ anybody. Nǹkan tí mo mọ̀ ọ́ ṣe ó dá mi lójú ni. Yes, and tó bá jẹ́ pé ẹ fẹ́ máa consider pé bóyá ẹ fẹ́ gbé project ẹ fẹ́ lómi, ẹ máa regret. That would be the biggest mistake of your life. Bẹ́ẹ̀ ni. Ah, nítorí pé àwọn Yorùbá máa ń sọ pé ìgbà tó bá tó gbà òun ló máa ń jẹ baálẹ̀ gbọ̀ngbọ̀nmi, kọ̀ọ̀kan tó bá tó kọ̀ọ̀kan ló máa ń jẹ baálẹ̀ odò. Èmi ni mo tó ṣiṣẹ́ yìí, èmi dẹ̀ lẹ gbọ́dọ̀ fún, you have to give it to me. Ẹ má ṣe mistake yẹn, yeah, because mi ò ní fẹ́ kẹ́ regret.
O ò gbádùn. Yeah, o ò gbádùn. Tó àìpé o gbádùn ni, o ní wá sí ibà kó wá síwájú mi kó máa fi òun fẹ́ bá mi sọ̀rọ̀. Ṣé òun kékeré ló kó ń bá sọ̀rọ̀ àbá mi bọ́ta ló pè mí ní? O rojú orí pé bílẹ̀ ni mí ni. Ẹ dúnà dúnà, o ò ṣàìmú lọ́gbẹ́, o ò tó gbòòrò lọ́fà, o dédé ọkùnrin gbẹnu sókè ṣọ́fẹ̀ ló ròyìn. Àmọ́ rí àmọ́ tó ṣe rí ọkọ̀ fẹ́ gba contract ₦10 million just like that. Láì ṣe collateral, láì sẹ́yìn tó wá dúró fún ẹ. Ara ẹ̀ tẹ́ máa ń jẹ ìjọba lólè ni. Ara ẹ̀ lè máa jẹ ìjọba lólè, parí ìjọba ìjọba dá tẹ́ bá lọ pọ̀jù máa bá ìjọba jẹ́ ni. Máa jẹ́ kí ọlọ́pàá arrest ẹ báyìí.
Ẹ dúró lórí kíni?
Wà lọ lu sáà lẹ́wọ̀n.
Ọ̀rọ̀ tó sẹ́yìn pọ̀. I was about apologizing. Yeah, the confidence tí mo ní nínú ara mi pé mo lè ṣiṣẹ́ yẹn ló jẹ́ kí n máa sọ bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ wá pè ọlọ́pàá fèmí ọlọ́pàá. Ọlọ́pàá, kí ni qualification wọn?
Ok.
Tẹ́ bá pe ọlọ́pàá, tó bá mọ̀ pé ẹni tó ní masters degree lẹ̀ wọ́n bá mú, ẹ̀rọ á bà wọ́n.
Qualification of mímú yàn.
Kí ni qualification wọn?
Báwo rí?
No, you don't have to talk that. You don't have to be rude torí pé mo fẹ́ gbaṣẹ́. Mo mọ level mi, man.
Hello.
Oríire kan ò ju báyìí náà lọ. Ṣé yẹn ń sìn? Bọ́gà ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kò jáde lọ́fíìsì àwọn yẹn. Ah ah, wọ́n wá ní ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn ò ní interest nínú CV ẹ̀. Kí ló ṣe ilẹ̀? Ẹ jẹ́ ká help ọmọkùnrin ká tiẹ̀ fún iṣẹ́ náà. Ọ̀gá wa ní wẹ́ ojú ló máa ń rí ojú ṣàánú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí gbé wá sí ìwà ìpèbí tó máa ti máa bá wa ṣẹ́ lélẹ̀.
Well, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á dá sọ̀rọ̀ tí yín náà. You see, kí n má parọ́ fún yín, bí ọ̀gá ṣe rí CV mi yẹn, all feel intimidated. Yeah, as in pé ó ti pọ̀ jù fún iléeṣẹ́ yìí. Wọ́n mọ̀ pé mo jẹ́ nǹkan tí ò ní ìgbéraga. Ìgbéraga tí mi ò ní yẹn ló jẹ́ kí n sọ pé anything tó bá fún mi níbí báyìí màá ṣe. Ṣe ti understand? So ó yé mi, ó yé mi, that's fine. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Thank you very much. Ẹ ibo wá ní ọ́fíìsì mi?
Yá, ibẹ̀ náà ni ibi tán ní kí n mú ẹ wá lélẹ̀.
Oh, very good. Níbo ń bẹ̀?
Ah, Kóredé, jẹ́ kí n explain fún ẹ bí a kò yẹ. Sórí ibi tí wọ́n ní ká gbà ẹ́ sí lélẹ́yìí o, kò lè máa bá wa gbá bíbá ẹ̀, kó máa clean everywhere. Èyí tó wà important jù ni àwọn oúnjẹ tí wọ́n máa ń jẹnu lé yẹn, tó bá jẹ́ kù wàá bá wa kó àwọn àwo yẹn, wàá dẹ̀ tied everywhere up. Sórí gbogbo bí mo ṣe ń bẹ ọ̀gá tí mo ń bá wọn sọ̀rọ̀ yẹn, mi ò ṣe é torí Ọlọ́run o. Yeah, get this right your score. Mo ń ṣe léyìí nítorí commission ti tèmi ti máa gbà ni. The first and the second salary tó bá gbà, èmi ni mo ní o, because nǹkan táwa fi ń jẹun nìyẹn. So tó bá dẹ̀ ti ṣe tó bẹ́ẹ̀, ṣé dustbin tó ń wo mẹ́yẹn, ìwọ ṣáà gbé.
Hey, shut up! Ah, shut up your mouth. Daniel, who are you? Pẹ̀lú bí mo ṣe múra yìí, èmi kì í máa gbálẹ̀. Ah, nǹkan ṣe yín ní company yìí. Tẹ́ bá ti lose mi, ẹ̀ lè ríyàn tó dá wọn ní company yìí. Ah, èmi with my masters? That is bullshit. Ìwọ kan tó ń sọ̀rọ̀, kò tó mi mẹ́rin, ọ̀gá yín kò tó mi mẹ́rin. I've got masters. Tó kàn sọ jágajàga jáde lẹ́nu. Foolish people. And ridicule daddy yín kò ṣe mi. Look at the way you're dressed. Ó múra dáadáa. Shit, ó tún sọ rádaràda lẹ́nu.
Sorry.
Ẹ lè gbàyàn tó better mọ́. Bullshit. Bullshit.
Ó jẹ́ mú application ẹ̀ wá kí n lè gbà ẹ́ síṣẹ́.
Èèwọ̀ òrìṣà, ìgbín ọ̀gbọ́dọ̀ tẹnubọyọ̀, ìkòtò dúdú mọ́ bá wọn mú jẹun nínú gbọ́ alára, ìrì wọ́wọ́ wì mọ́ bá wọn fi bomi mu nínú gbọ́ alájàalẹ̀. Èmi sì ni mo mọjú abẹ́kú lọ́wọ́ ajífárí inú gbọ́ ajíbẹ́dán, àtàǹpàkò àgbègbè ni wọ́n rán. Ìní wọ́n fi kó ńlá kọ̀ọ̀kan sí mi lójú nínú igbó afúnni ni wọ́n jẹ. Ẹ kí ni òṣìṣẹ́ ògùn owó tèmi ṣe fún ọ? Bí ọba ṣiṣẹ́ irọ́ pátá gbáà ni.
Bàbá, ẹ wo ẹfìyẹn lẹ̀ kó work, man. Gbogbo ibi tí mo wáṣẹ́ lọ bí ọ̀nà méje, iṣẹ́ ìgbín lọ́ fi ń lọ mí náà.
With my level, status mi tí mo ní masters, wọ́n máa fi bóyá àwọn branch manager job, àwọn sales rep. I mean, it's kò work ṣá, kò work. Ó dẹ̀ wà annoying gan, torí mo ti believe in you gidi gan.
Bọ́bá rí bẹ́ẹ̀, mọ́ wà àlàáfíà rẹ wá.
Ẹ gbà.
Tó ibà àwòfín lọmọdé ń wo jígí ayé, àwòfín làwọn àgbààgbà ń wòrùn ọ̀sán gangan. Bẹ́jà ńlá bá ṣọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá ṣọ àrílẹ̀ odò, ẹ̀ làrọ̀ wá, ẹ̀ làrọ̀ wá, ẹ̀ làrọ̀ wá. Bàbá ń bẹ lóko kó dé o, bàbá ń bẹ lódò kó bọ̀, bàbá ń lànà tẹ́rẹ́tẹ́ tolúfẹ̀ bọ̀, súré tètè kọ́ wá jẹ́ mi ní òun tèmi ẹ̀ là. Ọ̀tọ̀ ebo orí bí ọ̀rọ̀ gbé ti wọ́ wá, àbíkú tiẹ̀ wá fẹ́ mọ́ ṣolóògùn tèmi dìke. Kóredé o, Kóredé, gbogbo ohun tí mo ní kẹ́ ẹ mọ̀ ṣe pátápátá gbogbo ẹ̀ ńlẹ́ ti ṣe.
Bàbá. Bàbá mi ò kí ń ṣọmọdé náà, mi ṣáà kí ń ṣàròbó. Ah, mo dẹ̀ mọ bí mo ṣe ń wá owó ìtó, gbogbo òfin pátápátá ni mo pamọ́ náà.
Ọ̀dà ọ̀dà, bó bá jẹ́ pé mò ń purọ́, bẹ́ẹ̀nù mi bá ṣe ń rùn, mo fẹ́ kó o rí lé bí mo ti wíhùn. A ní o béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀ dáadáa ní kí ni tó ṣẹlẹ̀ kó tó dọjọ́ ìgbéyàwó yín.
Ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni, rẹ̀lẹ́ kó bí léèrè. Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni, kò sí rọ́ńbẹ́. Few days to our wedding, ìgbéyàwó wa kù bí ọjọ́ díẹ̀. Àwọn ọ̀rẹ́ mi wá gbé mi lọ jáde pé ká ṣe fàájì kó fi ṣe send forth fún mi. Gbàtà mu drinks tó tà lọ. Èmi inú mọ́tò mi mo ń lọ. Báwo boys Stephen ṣe kọ́nà mi nìyẹn. Wọ́n wá fipá gbé mi lọ bá Stephen.
Ṣóyẹ bébì, wo bíbá ìfarẹ́balẹ̀ farabalẹ̀ sórí ibi tó wà yìí, ó ti wà lórí Hamas ni. Gaza ni wọ́, ọmọ Israẹli lèmi.
Ogun tá a máa jà ń sìn ní ogun yẹn. Ṣùyẹ wàá wá máa bọ́ gbogbo nǹkan tó wọ̀ báyìí, wàá máa bọ́ gently ní lẹ́sọ̀ọ́sọ ló máa fi bọ́. Because èmi tèmi bá fẹ́ ṣe kí ni mi ò máa ń láì kí nǹkan kan wà lára obìnrin.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Àbọ̀ hẹ́rìngẹ́ lórí wíìgì tó lò.
Mi ló wíìgì.
Wàá ṣáà máa bọ́ gbogbo ẹ̀. Bọ̀bọ̀ tí wọ́n ń pọ́nlé ó kéré sí mi. Mo gùdù gan. Màá gbá 70 báyìí, màá gbá 70 báyìí, màá gbá 70 sókè, màá gbá 70 sálẹ̀, màá máa lọ díẹ̀díẹ̀. 70 báyìí díẹ̀díẹ̀ tó yẹ pé kò sí nǹkan tó máa ṣe é. Ó gbọ́ mi, ó yá máa bọ́. Bẹ̀rẹ̀ láti orí hẹ́rìngẹ́ lórí wíìgì tó bá lo wíìgì gan kó bọ́.
Mi ló wíìgì sá, wíwọ́ ni.
Ẹ̀ àti gbogbo ẹ̀ náà wíìvọ̀n. Bọ́ gbogbo ẹ̀. Gently, máa kò sí wàhálà.
Ah! Finished. Jẹ́ ìjọ sá mo ti ṣe.
Ṣé kíá ṣé kíá, kò sí wàhálà.
Ah!
Kí ni? Ṣẹ́kùn ló ń bẹ̀ lẹ́rù? Kí ni? Ikùn lórí ò tí ì rí ti bí. Máa bọ̀.
Tí mi wá fi bàbá mi lájọṣepọ̀.
Yé! Ah! Ah! Mo dáràn. Ah! Ooo. Ó dẹ̀ sọ fún mi. Kí ló tó sọ fún mi?
Kòrèdè, please, I beg you. Ìsọnù ẹ̀kú mo fi ṣe é tijú ní mi mọ́ ẹni tí màá fi sọ fún ẹ àbí sọ fáwọn ọ̀rẹ́ mi. It was few days to our wedding. Mi mọ bí tí màá sọ ọ́, Kòrèdè.
Ìkà ni ẹ́. Ìkà ni ẹ́. Ìkà ló ṣe fún mi. Ìkà ló ṣe fún mi. Ah! Mo dáràn. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Please, Kòrèdè.
Bàbá, torí Ọlọ́run. Torí Ọlọ́run.
Ọ̀tán tí ẹ ti bọ̀. Mọ̀ ṣe ilé ayé ní gbé. Bọ́ ọba ṣe tó dòde ọ̀run. Márùn lóògùn ẹrù. Bọ́ba àlùbárù ọ̀run ọ̀wọ̀ èmi kíní yìí mo wí bẹ́ẹ̀. Ebi mo wí fún yín, mo kìlọ̀ fún ọ dáadáa.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo ní ọmọ ṣe ò ṣe, ò ti wá ṣe tán ní ìsìn, ọ̀dà pọ̀ mọ́ ọ lọ́wọ́.
Èmi kọ́, bàbá, èmi kọ́.
Ṣó o rọ́ ọmọkùnrin tó bá yàwó ẹ̀ lájọṣepọ̀? Ó ti kó gbogbo orí ilé ayé rẹ̀ lọ pátápátá.
Káì, kó dá padà. Kó dá padà, kó ń ṣe tiẹ̀. Nǹkan tí ó bá kí ń ṣe tèèyàn tó máa fi agídí gbà àbí téèyàn fún ọkọ̀jú àgbà, ó lè lọ́pọ̀ yẹn, kó dá padà, ó lè ní ẹ bá ń gbà nǹkan mi lọ́wọ́ ẹ̀.
Kó dá padà.
Bẹ́ẹ̀ ni.
Kó dá padà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà tí ó fi dá padà, ọ̀nà ọ̀hún ló burú jáì, ó sì le.
Ibi tó bá le náà là ń bọ́ ọmọkùnrin, bàbá, máa ṣe.
Ó ṣe.
Máa ṣe.
Bá a bá lè rí ẹ̀jẹ̀ ọmọkùnrin yìí, kódà kó mọ̀ ju èrò lọ, ìwọ ṣáà ti fi òwú òtútù àyìn fi kókó wá. Bọ́ ọ bá ti mú lọ́dọ̀ mi, dá yìí tó kù dá dáadáa.
Òun pè ní sísí ọmọge. Ó ń pè ní sísí inú ẹ̀ inú ẹ̀. Ẹ̀yà ẹ̀yà. Mo mẹ́ni tí mo tó, mo mẹ́ni tó jù mí lọ. Only a few compared to àwọn tí mo jù lọ. Ẹni tí ojú kẹlẹ̀ jẹ́ tó ti mi fi. Would you have kíkan ló ní gan? Ibi pẹlẹbẹ la ti mọ́lẹ̀ jẹ́ ṣùgbọ́n.
Ẹ jẹ́ rẹ̀ yìí. Ẹ̀yin bá ṣe máa gbà ẹ̀jẹ̀, máa gba ẹ̀jẹ̀ lẹ́yìn tí ó lè sí nǹkan tó máa ṣẹlẹ̀, máa gba ẹ̀jẹ̀.
Asọ́jẹ́ tó bá try láti make any funny move bẹ́ẹ̀, máa fi bọ̀ fún ẹsẹ̀. Ẹ sọ wẹ́rẹ́.
Officer, òun ni mi ò mọ̀ kọ́kọ́ pa. Bàbá mi fẹ́ fi mi lẹ́jà. Mi lẹ́jà rẹ̀ mọ̀ mi.
Mi ò bọ́ mi. Òun nìkan ní sẹ́yìn. Bọ́ mi. Òun nìkan ní sẹ́yìn, mi ò mọ̀ pa ẹ̀.
Ṣó ti ṣe tán àti jẹ́wọ́ ibi táwọn bàbá àṣàlẹ̀ yín wà àtàwọn yòókù ẹ̀?
Mi ò lè parọ́ fún yín, ẹ ti nà mí gidi gan. Mi ò láwọn bàbá àṣàlẹ̀ kankan, but at this point, being a gentleman and educated person, mo ṣetán láti ẹ ti jẹ́wọ́.
Very good. O ti ṣetán láti jẹ́ òbí táwọn bàbá àṣàlẹ̀ wà.
Máa sọ fún
Okay.
Stand up. Màá jẹ́wọ́ báyìí. Màá jẹ́wọ́. Fọláṣadé, mo ṣe lẹ́dàá ẹ̀.
A ti ń lọlé.
Ẹ ṣáà farabalẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ torí ti dé ojú ẹ̀ báyìí. Sórí mo love ẹ o. Ìfẹ́ ẹ̀tàn ni mo ní sí ẹ, ìfẹ́ orí ahọ́n ni mo ní sí ẹ.
Irú ọ̀rọ̀ wo ló ṣe à ń lọlé báyìí? Stop it now.
Èmi wá bí pé ká bèèlẹ̀.
Ẹ ṣáà jẹ́ kó explain.
Ẹ ṣáà jẹ́ kí n jẹ́wọ́ kí mi fúnra mi mọ̀ pọ́kàn mi ti clear. Tó bá ń gbọ́ ikú ń bọ́ ọmọ èèyàn ọmọ òfúra èmi gangan ni ikú yẹn. Ẹ jẹ́ kí n mú láti ibi tá ti ọ̀rọ̀ rape ṣe rape yẹn. Ṣe àwọn mẹ́ta la rape ẹ o. Àwọn mẹ́ta ni, but èmi nìkan lórí. Èmi nìkan tójú ẹ̀rí nìkan lórí. Ṣé o ti understand nísìnyí? Ṣe yí lẹ́yìn rape yẹn, my quest for money, mo wá lọ sọ́dọ̀ babaláwo kan. Wọ́n ní kí n kọ orúkọ gbogbo àwọn tí mo ti bá lájọṣepọ̀. Orúkọ ẹ̀ wà ń bẹ̀. Bí mo dẹ̀ ṣe gbọ́dọ̀ bàbá, wọ́n sọ pé ara ẹni ajé mi wà. So àfi ká wá bí mo ṣe máa fẹ́ ẹ tipátipá.
Kò tí ì sọ tán ṣe ìfẹ́ jẹ́ kó sọ ìtàn.
Mo ṣáà ṣe gbogbo ọgbọ́n ni mo dá. Mo make sure pé ó fall in love pẹ̀lú mi. Àìgbà tó wá fall in love pẹ̀lú mi, tá à ń prepare marriage wa. Ẹni bàbá wa fún mi ní ọṣẹ kan pé kí n fún ẹ kó fi wẹ̀.
Ọṣẹ tó sọ púpọ̀ fún protection.
Mo ṣe protection irọ́ ni mo pa.
Ó ní ṣe oríire.
Dájú ẹ má ti ṣe pé fún mi, ẹ ṣáà jẹ́ kí n jẹ́wọ́ kẹ́lẹ́ kẹ́ kóríkálukú ṣáà tiẹ̀ máa lọ kí n lè free. Ọṣẹ yẹn mo fẹ́ fi kó gbogbo ògùn ara ẹ̀ ni. Bẹ́ẹ̀ni, kò ń ṣe pé wọ́n ní nǹkan kan mọ́, ìwọ náà máa ní nǹkan àjọṣe ẹ̀ bẹ́yà 50-50.
Wo ibi tó bá kú sí ló wà yìí. Ọlọ́run ni mo sọ bẹ́ẹ̀, ibi tó bá kú sí ni.
But unfortunately, kò yẹ kẹ́ni kankan súnmọ́ ẹ títí dalẹ́ ọjọ́ wedding. Ìdí ọ̀tọ̀ lórí burúkú Stephen tó rape ẹ̀, òun ni ó wà unfortunately ó kó gbogbo orí yẹn lọ. Wọ́n tún sáré padà lọ sọ́dọ̀ bàbá. Bàbá wa sọ fún mi pé the only solution ni kí n ṣáà ti mú blood Stephen díẹ̀ wá, àwọn á fi ṣe solution fún. Blood Stephen ni mo wá lọ, mi ò mọ̀ pé ó lè ní Stephen bẹ́ẹ̀ kó mi pọ̀ mọ́ ó lè nìyẹn. Mi ò ń jalè o. Mo kàn fẹ́, mo kàn ń kọjú láyé, mo fẹ́ mú owó yẹn.
Ó lè yẹ gángan ni ẹ. Ó lè yẹ gángan ni ò lè ní bọ́nú ẹ.
Please forgive me.
Ẹ kí ló máa kẹlẹ̀ sọmọ tèmi sìn?
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ kò ní sí mo tẹ̀ tí nífẹ̀ẹ́ really.
Ó lè fẹ́, ó lè fẹ́ mọ́.
Bíbá ló ṣì bá kò tí ì bàjẹ́. Inú mi dùn wípé ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu. Gbogbo confession yẹn ló ti made nísìn. Ṣe rí case tiẹ̀, another case entirely ni. Ẹ ṣáà sọ fún ẹ Mọ́sádé kó take it easy.
Kóredé, kí ni mo ṣe fún ẹ? Kí lè ṣe mí? Daddy.
Sókè.
Officer, take it back.
Ah, ó mi padà báwo? Ṣé bí nǹkan tẹ́ sọ fún mi ni pé tí bá ti jẹ́wọ́ pé ẹ máa free mi?
Ẹ gbọ́dọ̀ filẹ̀ o. Ò ní bọ́.
Ah, ẹ jọ̀ọ́ dáàdi, ẹ má jẹ́ kó mi lọ. Ẹ má jẹ́ kó padà wá.
Ẹ mú lọ, ẹ mú lọ.
Tí lọ́mọ wálé, Malode, malode, now you see what you wálé. Ìyàwó, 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 ìyàwó mi. Ìyàwó, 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 ìyàwó mi. Ẹlẹ́sẹ̀ ń sùn. Ẹ bá mi pé my wife, ẹlẹ́sẹ̀ ń sùn, ẹlẹ́sẹ̀ ń sùn. No, you thought that I love you. Ẹlẹ́sẹ̀ ń sùn, ẹlẹ́sẹ̀ ń sùn. Oh, now you can't say it's not true. Ẹlẹ́sẹ̀ ń sùn, ẹlẹ́sẹ̀ ń sùn. Olójú àrédè ìyàwó, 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 ìyàwó mi. My wife,